Bàbá, ní orúkọ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Amen. Amen.
Everlasting Father, we thank you, we appreciate your name.
Thank you, Lord.
A dúpẹ́, a yìn yín lógo, a dúpẹ́, a gbé yín ga, a dúpẹ́, a ṣọpẹ́ fún yín nítorí ẹ tún kà wá yẹ mọ́ ọkàn alààyè ní ọjọ́ ti tòní. Ògo àti ọlá ni fún orúkọ yín. A dúpẹ́ fún ètò Bible study nípa ẹ tún mú èyí tí a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá.
Hallelujah.
A tún dúpẹ́ nínú àánú yín, ẹ tún mú wa péjọpọ̀ ní òní yìí. Ògo àti ọlá ni fún orúkọ yín. Àwa fi gbogbo yín lọ́wọ́.
Hallelujah.
Ẹni ibi tí méjì àbí mẹ́ta bá kóra wọn jọ pọ̀, ẹni ẹ̀yin ni ó wà pẹ̀lú wa. Àwa nígbàgbọ́ pé ẹ ti wà pẹ̀lú wa.
Amen.
Ẹ ti tẹ́lẹ̀ bídè wá. Ẹ wà pẹ̀lú wa nínú ètò Bible study ní àṣálẹ́ yìí.
Thank you, Lord.
Olúwa Ọlọ́run àánú, ó yẹ gba gbogbo ògo. A fi mummy wa tí wọ́n máa take Bible study, Ẹ̀mí Mímọ́, ó yẹ gbé wọn wọ̀ ní àkọ́tún.
Amen.
Ju bí wọ́n ṣe prepare lọ, Olúwa Ọlọ́run àánú, ó yẹ lò wọ́n fún ọwọ́ agbára yín.
Amen.
A fi gbogbo ọkàn tí wọ́n máa wà nínú ètò Bible study, Olúwa Ọlọ́run àánú, we will not be only hearer of your words, O Lord.
Amen.
A ò ní jẹ́ olùgbọ́ lásán, but doer of your words, Lord, in the name of Jesus, O Lord.
Yes, Lord. Yes, Lord. Amen.
King of Kings, the blessings attached to this Bible study, O Lord, none of us will miss it, Lord, in the name of Jesus, O Lord. We soak each and every one of us with the blood of Jesus.
Amen.
You say your blood will always be sufficient for us at every point in time, in the name of Jesus.
Blood of Jesus.
As we go, O Lord, as we continue, O Lord, let your presence continue with us, O Lord, in the mighty name of Jesus.
Amen.
And let your name alone, Olúwa Ọlọ́run àánú, be glorified.
Amen.
A fi gbogbo ọkàn tí wọ́n ń ronú pé tí káwọn jọ àbí káwọn ò má jọ, a fi gbogbo ọkàn wọn lé yín lọ. Ẹ̀mí Mímọ́, ó yá, touch their heart, Lord, in the name of Jesus. So that none of us will miss these blessings of today, Lord, in the name of Jesus.
Amen. Amen.
And at the end, O Lord, all glory and honor will be yours. For in Jesus' name we have prayed.
Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name, fire. Praise God.
Hallelujah.
Our Lord is good
All the time.
All the time. Á dára fún àdúrà wa gbà.
Àmín Jésù.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni agbára wa.
Bẹ́ẹ̀ni.
Tó náà, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ọ̀rọ̀ yẹn. Wo, mò ń ka Báíbù lánàá. Wọ́n lẹ́ni tó kọ́ rí Jésù ó ní Màríà. Ẹ̀mí Mímọ́ wá sọ wípé oníṣẹ́ mọ orísìí tó fi ráyè tó jẹ́ pé òun ló rí Jésù. Ẹ wo, tá a bá wo ibì kan, àwọn ọmọ ẹ̀yìn wá síbẹ̀, wọ́n ti lọ, ṣùgbọ́n òun dúró. Òun ló kọ́ rí Jésù, òun ló lọ ròyìn fún wọn pé Olùgbàlà ti ṣe kí ni o, ó ti jíǹde.
Ó ti dé.
Ẹ̀mọ́ ní kí ni reason tó fi jẹ́ pé òun ló rí ohun torí pé ó ń wà ní ẹsẹ̀ Jésù Kristi nígbà tó wà láyé, ó ń kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹ̀, òun lọ́lọ́run ló ti yan ipa rere. Kéèyàn tó lè rí ọba àwọn ọba, kéèyàn tó mọ inú Ọlọ́run, kéèyàn tó mọ àṣírí ogun téèyàn ń là kọjá, kéèyàn tó mọ ọ̀nà àbáyọ, èèyàn gbọ́dọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ọ̀rọ̀ ẹ̀ ní ìmọ́lẹ̀, òun ló tan ìmọ́lẹ̀ sípa ọ̀nà wa. Yes, ọ̀rọ̀ Ọlọ́run ni ìmọ́lẹ̀ fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run ni ìdarí wa. Téèyàn bá ń gbàdúrà 2 hours, tó bá ní ọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn, àdúrà yẹn ò lọ bìkan, bóyá bí méjì ló kàn máa gbà nú ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá ń gbàdúrà tó bá ní ọ̀rọ̀, tàbá a ti kọ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀rọ̀ yẹn á ṣe kí ni, á mú àdúrà yẹn wá sí ìmúṣẹ. Torí pé Ọlọ́run fún èmi àti ẹ̀yin lóore ọ̀fẹ́ láti wà lábẹ́ ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ á kọ́ lọ síwájú Ọlọ́run, ẹ jẹ́ á kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo pé ẹ jẹ́ n yan ipa rere. Ológo pé ẹ jẹ́ n yan ipa rere láti máa wá èèyàn Ọlọ́run. Mo ti ń wo ọ̀rọ̀ yẹn lánàá pé á ní gbogbo àwọn tí wọ́n bá Jésù rìn, Màríà nìkan ló kọ́ rí obìnrin. Òun nìkan la kà ní Báíbù pé ó máa ń wà ní abẹ́ ẹsẹ̀ ọ̀rọ̀ abẹ́ Jésù Kristi, ó máa ń gbẹ́kọ̀ọ́ ní ìgbà gbogbo. Ẹni tó lè máa wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ìfòyín ọ̀rọ̀ yẹn máa ṣẹ́ gbogbo tọ́ta fẹ́ ṣe kí ni o, tọ́ta rò pé òun fẹ́ gbé, òun fẹ́ borí, ogun òun borí. Ẹni tó bá wà lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́ máa wò wọ́n. Ẹni tó mọ ọ̀rọ̀ Ọlọ́run, ogun òun borí ẹ̀. Ìmídìlè tí Sátánì bá ti gbé ogun kan dé, á ti kọ́ wípé ó ti ṣẹ́gun ogun yẹn, ó ti move forward. Ẹni tó bá ní ọ̀rọ̀ ló máa ronú pé èé, báwo ni mo ṣe fẹ́ bọ́ nínú ogun yìí? Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo yìn ọ́ lógo pé fún mi lóore ọ̀fẹ́ láti ní ayọ̀, láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yìí, láti lọ́sàn-án àti lóru. Ó yẹ ẹ jẹ́ á dúpẹ́ ní àdúrà.
Orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọ̀rọ̀, mo yìn ọ́ lógo, mo gbé yín ga, mo fi forúkọ yín, mo fi ògo forúkọ yín fún ọ̀rọ̀ ọ̀fẹ́ tẹ́ ẹ̀ fún mi láti mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Kí ẹ tẹ̀ jẹ́ kí n máa wà lábẹ́ ọ̀rọ̀ yìí, láti máa kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. Á fún mo yan ipa rere yìí àti màtí lẹ́mi, ọ̀rọ̀ ọ̀fẹ́ ni mo rí gbà o. Mo yàn ọ́, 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 mo yìn Jésù yìí o. Ẹ bá mi kọ sára sí o. Á kò jẹ́ roko gbé sóko, kò jẹ́ ràjò gbé sàjò, kò jẹ́ kó forí mi gbà pààrọ̀ lórí ìjọ ara mi o. Mo yìn Jésù yìí o, ẹ bá mi kọ sára sí. Jésù Kristi ọmọ láàlà, mo yàn ọ́ lógo pé ọ̀rọ̀ rẹ ló máa ń dáàbò bò mí tọmọtọmọ, tilétilé wa. Ọ̀rọ̀ ò jẹ́ ká ṣe kí ni o, ká wọnú ogun. Ọ̀rọ̀ ò jẹ́ kí ogun kó wọnú ayé wa. Ọ̀rọ̀ ẹ̀ ń dá wa nídè. Ọ̀rọ̀ ò jẹ́ ká pẹ́ nínú ogun pàápàá. Ọlọ́run ọ̀rọ̀, a yàn ọ́ torí pé ẹ̀yin nìkan ni Ọlọ́run, kò sẹ́ni tó dàbí yín. Alágbára láyé àti lọ́run, kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, ọmọládà àlàáfíà. Ẹ̀yin ló yẹ láti yìn, ẹ̀yin ló yẹ láti gbéga. Ẹ̀yin nìkan náà ní gbogbo ọ̀nà. Bí ò bá jẹ́ agbára ọ̀rọ̀ yìí, níbo ni àwa ìbá wà? Tó bá jẹ́ agbára ọ̀rọ̀ yìí, ọ̀tá ti borí wa. Bí kò ṣe agbára ọ̀rọ̀ yìí, ọ̀tá ti sọ dídàkudà, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ń jẹ́ agbára fún wa. Òun lè tẹ̀ sọ pé ó ní ẹ má ṣe fọkàn ìfòyàn mi, ẹ má ṣe àwọn wòlíì mi níbi, torí pé agbára ọ̀rọ̀ yẹn ń bẹ nínú ayé wa. Ẹ ti kọ́ nínú ọ̀rọ̀ pé ẹ ti fún wa ní àṣẹ àti agbára láti tẹ ejò àti àkékèé mọ́lẹ̀, pé kò sí agbára tó nǹkan ṣe kò ní pa wá lára. Wọ́n lè gbìmọ̀ pọ̀ o, ṣùgbọ́n agbára Ọlọ́run máa tú wọn ká tútú. Mo yàn án lógo fún àánú àti oore ọ̀fẹ́ tá a rí gbà lórí ọ̀rọ̀. Tẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ kókó fún wa, tẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ agbára fún wa, tẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yín kó jẹ́ inú dídùn sí wa. Agbẹ́ngà fún ọ̀rọ̀ yìí tó ń tú wa sílẹ̀, tó ń tú ọmọ wa sílẹ̀, tó ń tú ọkọ wa sílẹ̀, tó ń tú ilé wa sílẹ̀. Ó máa ṣeun mi, ó máa ṣeun mi, ó máa ṣeun mi o. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá o. Jésù mi o, bàbá ẹ ṣé o. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá o. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá o. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá o. Jésù mi o, bàbá ẹ ṣé o. Ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá, ẹ máa ṣeun wá o. Bàbá ó kú iṣẹ́, Jésù ẹ kú iṣẹ́ o. Ọlọ́run àgbà òye o. Ọba dání máa gbàgbé ẹni o, ẹ kú iṣẹ́. Lórí ayé wa, lórí ilé wa o, bàbá ó kú iṣẹ́. Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run àgbà òye o. Ọba dání máa gbàgbé ẹni o. Ó kú iṣẹ́. Jésù dání máa gbàgbé ẹni o. Ó kú iṣẹ́. Ọlọ́run dání máa gbàgbé ẹni o. Ó kú iṣẹ́ o. Bàbá ó kú iṣẹ́ lórí ilé wa, lórí ayé wa. Jésù ó kú iṣẹ́ o. Ọlọ́run àgbà òye o. Ọba àdáni máa gbàgbé ẹni o. Kì í ṣe Jésù àdáni máa gbàgbé ẹni o. Ó kì í ṣe ọba àdáni máa gbàgbé ẹni o. Ó kì í ṣe lórí ọmọ, lórí ilé wa, bàbá ó kì í ṣe o. Jésù ó kì í ṣe o. Ọlọ́run àgbà òye o. Ọba àdáni máa gbàgbé ẹni o. Ó kì í ṣe Jésù àdáni máa gbàgbé ẹni o. Ó kì í ṣe. Olúwa ṣe sọ̀kalẹ̀ wá o. Jésù aládé wúrà o. Sọ̀kalẹ̀ wá o. Jésù ọmọ Ọlọ́run.
You study?
Sọ̀kalẹ̀ wá o. Jésù aládé wúrà. Sọ̀kalẹ̀ wá o. Jésù ọmọ Ọlọ́run. Olúwa ṣé, Olúwa ṣé, orúkọ ìsọ̀kalẹ̀ láti wá kọ́ wa ọ̀run ó ṣé. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á lọ síwájú Ọlọ́run. Ẹ jẹ́ á bá Ọlọ́run sọ̀rọ̀.
Olúwa, mo wá síwájú yín láti wá kẹ́kọ̀ọ́. Tíṣà ọ̀dọ́ ọ̀run, ẹ sọ̀kalẹ̀ wá kọ́ mi. Kí n lè yan ipa rere.
What happened to you?
Àrí àti yan ipa rere. Jésù Kristi, ẹ sọ̀kalẹ̀ wá kọ́ mi. Ẹ wá kọ́ mi nínú ọ̀rọ̀ yín látòrí ìtẹ́ wá. Ẹ wá fi ọ̀rọ̀ yín kọ́ mi. Ẹ kọ́ mi látòrí ìtẹ́ wá. Jésù Kristi ọmọ Ọlọ́run, wá kọ́ mi. Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ó yá, wá kọ́ mi nínú ọ̀rọ̀ yín. Jẹ́ kí ọ̀rọ̀ yín kó sèso nínú ayé mi. Tíṣà òde ọ̀run, tíṣà òde ọ̀run, sọ̀kalẹ̀ wá kọ́ mi. Ó yẹ ẹja sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Tíṣà òde ọ̀run o, tíṣà òde ọ̀run o, tíṣà òde ọ̀run, sọ̀kalẹ̀ sínú ẹbẹ̀ ẹ̀kọ́ tí ò ní. Ẹ wá kọ́ wa, ẹ kọ́ wa nínú ọ̀rọ̀ yìí, ẹ kọ́ wa nínú ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kó sèso nínú ayé wa. Ẹ wá kọ́ wa, ẹ darí wa, ẹ kọ́ wa, ẹ fi ọ̀rọ̀ yín bọ́ wa. Ohun tẹ́ fẹ́ ká mọ̀, Olúwa, ẹ jẹ́ á mọ̀. Ìbùkún tó ń bẹ nínú ọ̀rọ̀ yín lónìí, Olúwa, ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Ìbùkún tó ń bẹ nínú ọ̀rọ̀ yín, jẹ́ kó fà nínú ayé wa. Àlàáfíà tó ń bẹ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Ìgbéga tó ń bẹ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jọ̀ọ́ fà nínú ayé wa. Ìwòsàn tó ń bẹ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ jọ̀ọ́ farahàn. Olúwa, ẹ farahàn gẹ́gẹ́ bí alágbára láàrin wa. Olúwa, ẹ ṣera yín lógo gẹ́gẹ́ bí alágbára nínú ilé wa. Ọ̀run ò, sọ̀kalẹ̀, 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 wá kọ́ wa látòrí tẹ̀ wá. Ṣí wa níyè, fún wa ní ọgbọ́n, fún wa ní òye, fún wa ní ìmọ̀ láti mọ̀ nínú ọ̀rọ̀ yín. Ọ̀rọ̀ tá a máa fi mọ ibi tó yẹ ká ti gbára wa sílẹ̀, tá a máa fi túra sílẹ̀, tí à ní wà nínú òpè mọ́. Olúwa, fún wa ní agbára ọ̀rọ̀ yìí. Jẹ́ kí ìfòyín ọ̀rọ̀ yìí, Olúwa, jẹ́ kó farahàn nínú ayé wa. Bí ẹ ṣe ń kọ́ wa, máa ṣí wa níyè, jẹ́ ká mọ ohun tó yẹ ká mọ̀. Ọ̀rọ̀ yìí, a fẹ́ máa gbọ́ lásán, a fẹ́ fi máa ṣiṣẹ́, a fẹ́ kó máa ṣe agbára nínú ayé wa, nínú ayé àmọ́ nínú ilé wa. Ọ̀run, kọ́ wa, fún wa ní ọgbọ́n ọ̀run. Ìfòyín mi sí ọ̀rọ̀, Olúwa, tú lé wa lórí. Ìṣíníyì ọ̀rọ̀, Olúwa, fi fún wa. Ọgbọ́n ọ̀rọ̀ rẹ, Olúwa, gbé wọ̀ wá. Gbogbo ohun tá a fi òpè pè nínú ọ̀rọ̀ rẹ, Olúwa, lé wọn jáde nínú ayé wa. A ti ní ọ̀rọ̀ tó lè ṣe kíni, tó jẹ́ ọ̀rọ̀ akin. Gbogbo agbára tó máa, gbogbo ohun tó ra níyè tó tún máa jẹ́ ká bẹ̀rù nígbà tó ta bá halẹ̀. Ọlọ́run má jẹ́ gbogbo ẹ̀mí ẹ̀ lé jáde nínú ayé mi àti nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Fún wa ní ẹ̀mí akin tí ń dúró nínú ọ̀rọ̀ rẹ, tí ń gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, tí kì í ṣe èméjì mọ́. Olúwa, gbin ọ̀rọ̀ yẹn náà sínú wa. Ògo ni forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbé inú wa ká lè ṣe rere. Ọ̀rọ̀ rẹ ìyè ni ó, alágbára, ọ̀rọ̀ rẹ ìwòsàn ni ó. Jẹ́ kọ́rọ̀ rẹ lè máa gbé inú wa ká lè ṣe rere. Ọlọ́run ọ̀rọ̀, ìwòsàn ní ọ̀rọ̀ rẹ, ìyè ní ìtúsílẹ̀, ìbùkún ní. Bá ṣe ń gbọ́ báyìí tá à ń lọ sínú ẹ̀, ó yá, jẹ́ ó ṣiṣẹ́ agbára nínú ayé wa, kó ṣiṣẹ́ ìyanu nínú ayé wa, ká lè máa yàn, ká lè máa gbéǹga. Ògo ní forúkọ yín. Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen. In Jesus' name, fire. God bless you. Mo kí wa káàbọ̀ sínú ẹ̀kọ́ Bíbélì tòní. Wọ́n táìmù tá a máa lò, wọ́n bá ṣẹ́jú tá a máa lò, ẹ̀mí máa darapọ̀ mọ́ wa lórúkọ Jésù. Amen. Sister Ṣeun. Sister Ṣeun.
Yes, ma.
Ẹ bẹ́ẹ̀ sí níbi iṣẹ́?
Yes, ma.
Ẹ̀ it's okay. Ẹ rán wa létí ẹ̀kọ́ takọ́ ńlá sí kókó bíi mélòó kan ká lè lọ sí ti òní direct. Kókó tẹ bá rántí.
Mo ń try láti fi Genesis 31 yẹn, mo wà confused bóyá Genesis 31 before Bible study ń sìn. Mo ń wò bóyá Genesis 31 àbí Genesis 30.
Genesis 25 la sọ lé lórí last week o.
That's àti jẹ́ pé mi fi mọ nǹkan tí màá sọ because mo dà in short, èmi ẹ̀mí mi sọ fún mi pé mi lẹ kọ́kọ́ máa pè, mo wá ń try last sáré revise.
It's okay. Kò dára àkókò wa. Sister Sùnbọ̀.
Sister Ṣeun.
Ẹ jọ̀ọ́, ẹ fún wa ní kókó bíi méjì mẹ́ta sínú ẹ̀kọ́ tá a kọ́ last week.
Agbára.
Praise the Lord.
Hallelujah. Ṣàṣe ẹ fọkàn sílẹ̀, ẹ fetí sílẹ̀ o.
Okay, ma.
A kọ́ nípa orílẹ̀-èdè méjì. A dẹ̀ ní kí a máa wo ojú Ọlọ́run nígbà gbogbo láti lè make decision. Ká má wo àwọn pastor àbí reverend, ní pé ojú Ọlọ́run, we should look for the face of God in taking decision, in doing things tá a bá fẹ́ ṣe. So a kọ́ nípa Isaac náà ní Genesis 25 yẹn. A kọ́ nípa story Isaac.
Olúwa ràn án lọ́wọ́. God bless you. Ta ló tún lè ràn án lọ́wọ́ sí láàrin ìṣẹ́jú mélòó kan?
Praise the Lord.
Hallelujah ma. Ọkọ̀ gbọ́ràn ẹ̀ ṣókí díẹ̀ ká lè lọ kẹ́kọ̀ọ́ tó rà máa gbàdúrà fún Nàìjíríà. Ó yá mà.
A kọ́ nípa ewu tó wà nínú àwọn òbí láti máa fẹ́ràn kan jù kan lọ. Nítorí Isaac ó fẹ́ràn Esau, bẹ́ẹ̀ ni Rebecca fẹ́ràn Jacob. Ewu ńlá dẹ̀ ni. A gbọ́dọ̀ fẹ́ràn àwọn ọmọ wa bákan náà. Tó bá jẹ́ pé ìfẹ́ wà láàárín àwọn méjèèjì, mi rò pé Esau lè wọlé kó lóun máa ta ọjọ́ ìbí òun fún àbúrò òun. Kọ́lọ́n kó máa ṣàánú wa.
Àmín o Jésù.
Àkọ́ yẹn. A wá wo ewu tó wà ń bẹ̀ nígbà tí ipò tí Rebecca dúró sí kò dáa rárá. Kò tiẹ̀ dáa láti lè fi ọmọ òun ló bí àwọn méjèèjì jáde kúrò nínú. Ṣùgbọ́n ìfẹ́ tó ní sí Jacob, ó jẹ́ kí Isaac kó fún Jacob ní àdúrà Esau, tó jẹ́ pé ó léwu fún Esau. Ọ̀nà méjì ní Esau ti pàdánù nígbà tó tí bàbá ẹ̀ rán torí pé ó fẹ́ràn ẹ̀ pé kó lọ pẹran. Ẹ wo Rebecca, ó fetí kan sáré sọ fún àbúrò ẹ̀ torí pé ó fẹ́. Gbogbo ire tó yẹ kí bàbá kó sí fún Esau, ó ti súre fún Jacob. Esau wá wọlé, ó ní, "Bàbá, ṣé ò súre kankan lẹ́nu ẹ̀ mọ́ ni tó lè sún fún mi?" Ó wá ní, "Àbúrò ẹ̀ ti gba ire rẹ lọ, ṣùgbọ́n gbogbo ilẹ̀ tó bá dé, ilẹ̀ ọlọ́ràá ni, yóò máa sèso, ṣùgbọ́n ìwọ ló máa ṣẹrú fún àbúrò rẹ̀. Ó dìgbà tí àjàgà yìí bá gbọ́ tó bá ṣiṣẹ́ ṣiṣẹ́ kájàgà yìí tó lè kúrò ní ọrùn." Ṣàdúrà nìyẹn? Kò ń ṣàdúrà kéèyàn kó ṣiṣẹ́ ṣiṣẹ́. Ṣé ìgbà tí eyín bá wá kúrò lẹ́nu olúwa ẹ̀, ìgbà yẹn láṣẹ wá jẹ́? A ní láti máa fẹ́ràn àwọn ọmọ wa bákan náà, ká má jẹ́ ìyá oníbọ̀nfìtà, nítorí ọmọ tí ò ní lé ní ó lè ní lọ́la.
Thank you, mommy.
Ọlọ́run á ràn àwa òbí lọ́wọ́.
Àmín mà, ẹ ṣé mummy.
Èmi rò pé a kọ́ bẹ́ẹ̀ nìyẹn. Ó yẹ ká fi àwọn ọmọ, tá a bá so àwọn méjì, gbogbo àwọn ọmọ wa, wọ́n á nífẹ̀ẹ́ ara wọn náà. Á kàn wọlé, á lọ bó oúnjẹ ni. Kò ní ìdí pé ó ń béèrè lọ́wọ́ àbúrò ẹ̀ pé, "Jọ jẹ́ kí n kejì máa tọjọ́ òbí mi fún ẹ." Dẹnúnú ẹ̀ á tún kọ náà èdè yìí pé ká ní àfaradà. Ísọ̀ ò ní àfaradà tó. Kò sí kò ń kù kébi ti lè máa pa tó. Tó bá jẹ́ tó ń gbà rẹ̀, á mú mọ́ra, á sáré fún nǹkan tó máa jẹ náà. Ọlọ́run á ṣàánú wa, ká máa fi ọ̀rọ̀ Bíbélì bá ṣe ń gbọ́, ká máa fi kọ́ àwọn ọmọ wa.
Amen. Mommy, thank you. More anointing in Jesus' name.
Amen.
Ọlọ́run á máa jọba nínú ayé wa. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ yẹn, Isaac náà fúnra ẹ̀ ló dágbó, òun ló da ilé ẹ̀rú. Isaac bá fẹ́ràn ọmọ méjèèjì ẹ bá kan, kò ní ní kíkan lọ ṣoúnjẹ, àwọn méjèèjì ló máa pè. Ẹni méjèèjì, ẹ ṣoúnjẹ fún mi, ẹ wá síwájú, mo fẹ́ súre fún yín. That is the right thing tó yẹ kó ṣe. Kì í pé kó pè kan sọ́dọ̀. Ó dẹ̀ gbàdúrà pé ẹ̀kọ́ ni ká náà fi kọ́ ilé wa. Wà tá a bá ti fẹ́ràn ẹnìkan, ọmọ ẹ bá wọ ọmọ tá a bá fẹ́ràn jù yẹn, òun ló máa ń yọ̀rọ̀ jù. Òun ní ìgbọ́ràn. Òun ní ìgbọ́ràn. Tó náà ní àwọn òbí, ẹ sálà àwọn òbí, ta máa ń ba last month jẹ́ àti wà nù Kristi o, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Bá ṣe tọ́ àwọn àgbàlagbà yẹn ni ká ṣe ṣe kí ni ká ṣe tọ́ wọn, torí ọjọ́ ọ̀la wa ni. Ọ̀run á ràn wá lọ́wọ́. It is well with us in the name of Jesus Christ.
Amen.
A dẹ̀ gbàdúrà ní a dẹ̀ kẹ́kọ̀ọ́ yẹn lásìkò yìí pé Isaac bẹ̀bẹ̀ fún Ọlọ́run.
Lórí ìyàwó ẹ̀ tó yàgàn, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run ṣe kí ni? Ó gbọ́ ẹ̀bẹ̀.
Bẹ̀bẹ̀.
Báwa náà máa ṣe kí ni o? Ohunkóhun tá a bá nílò, kò nídìí ká máa kùn, ká lọ síwájú Ọlọ́run. Á ti mọ ọ̀rọ̀ yìí. Mo ti sọ ń gbàgbà kọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan. Kí ló dé fẹ́ pé Màríà òun ló kọ́ rí Jésù? Torí pé ó ń bẹ lábẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ inú Ọlọ́run. Ẹni tó bá mọ inú Ọlọ́run, òkùnkùn ń farapamọ́ sí i. Èmi àtẹ̀yìn ti wà nínú Ọlọ́run, a mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yẹn kó máa ṣe kí ni o, kó máa guide wa. Ọ̀run á ràn án lọ́wọ́. Praise the living Jesus.
Hallelujah.
It is well with us in Jesus' name. A fẹ́ wá sínú ẹ̀kọ́ 26, chapter 26 yẹn.
Amen.
A fẹ́ kẹ́kọ̀ọ́ lórí ẹ̀ torí mo mọ̀ yìí pé bá a ṣe ń kẹ́kọ̀ọ́ ẹ ní ẹsẹẹsẹ, ọ̀run á máa gbin ọ̀rọ̀ yẹn sínú wa, á máa gbé sínú wa. Kò sóhun tá a dè ṣẹ́rí. Àwọn tọ́lọ̀ máa ń fẹ́ràn jù rẹ pé wọ́n pẹ́ nínú àdúrà, àwọn tó máa ń wá ojú Ọlọ́run nínú ọ̀rọ̀, ẹni tó fẹ́ mọ inú Ọlọ́run. Mo sì gbàdúrà pé a ní sọ ìfẹ́ tọ́lọ̀ ní sí wa, a ní sọnù, a ní jọra lójú lórúkọ Jésù. Ẹ bá mi ka díẹ̀ nínú Isaac, Genesis 26 yẹn.
Amen.
Kọ́ mo jẹ́ fẹ́ ká kẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lónìí ni pé Ọlọ́run ní oṣù yìí, oṣù ìkórè ni. Mo dẹ̀ fẹ́ kí a kì sí Ọlọ́run bùkún Abraham, Isaac ní Isaiah 20, Genesis 26 yẹn. Mo fẹ́ ká náà kì sínú ìbùkún yẹn. Mo fẹ́ ká kì sí kí kànga tiwa náà kó lè ṣe kí ni o, kó lè kan mi. Tí kànga bá kan mi, ṣe rí omi tí kànga máa ń fà jáde, omi tó pọ̀ ni. Tàbí pé ní gbogbo ọ̀nà, kì í ṣe lórí owó nìkan, ní gbogbo ọ̀nà la máa ṣe kí ni o, la máa fi da alábùkún fún. Tí èèyàn bá fa mi, ara máa ń tù èèyàn ni. Ní gbogbo ìgbà gbogbo lára máa tù wá nínú oṣù yìí in the mighty name of Jesus Christ. Ẹ já lo ọ̀rọ̀ yìí ká fi kíìsì láti fi gbàdúrà. Ó yẹ ẹ bá mi wo Genesis 26 yẹn, ká tẹ̀ ká 1 to b 1 to 7 díẹ̀ sí, ká lè lọ gbà, ká lè kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ó yá mà, ó yá sà.
Ìyàn kan sì mú ní ilẹ̀ náà.
Yes, my dear.
Lẹ́yìn ìyàn tí ó tètè kọ́ mú ní ọjọ́ Ábúráhámù. Ísákì sì tọ̀ Abimeleki, ọba àwọn ará Fílístì lọ sí Gerari. Olúwa sì fara hàn án, ó sì wí pé, "Má ṣe sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì, jókòó ní ilẹ̀ tí èmi ó wí fún ọ. Má ṣe àtìpó ní
Má ṣe Má ṣe
Má ṣe àtìpó.
Má ṣe Má ṣe àtìpó ní ilẹ̀ yìí, èmi ó sì pẹ̀lú rẹ, èmi ó sì bùkún fún ọ, nítorí ìwọ àti irú ọmọ rẹ ni èmi ó fi gbogbo ilẹ̀ wọ̀nyí fún.
ó ṣe àtìpó. Má ṣe
Èmi ó sì mú ara tí mo bú fún Abraham bàbá rẹ ṣẹ. Èmi ó sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Èmi ó sì fi gbogbo ilé wọ̀nyí fún irú ọmọ rẹ, àti nípasẹ̀ irú ọmọ rẹ ni èmi ó bùkún gbogbo orílẹ̀-èdè ayé. Nítorí tí Abraham gba ohùn mi gbọ́, ó sì pa ìlọ mi, àṣẹ mi, ìlànà mi àti òfin mi mọ́. Ísákì sì jókòó ní Gerari. 7. Àwọn ọkùnrin ibẹ̀ náà bí léèrè ní ti aya rẹ̀, ó sì wí pé, "Arábìnrin mi ni," nítorí ó bẹ̀rù àti wí pé, "Aya mi ni." Ó ní kí àwọn ọkùnrin ibẹ̀ náà kí ó má bàa pa mí nítorí Rèbékà, nítorí tí ó ní ẹwà láti wò.
Praise the living Jesus.
Hallelujah.
God bless you, ma. Ẹ bá wo ẹ̀kọ́ bíi mélòó kan wà níbẹ̀ yẹn. Òun ni pé wọ́n níyàn mú ní ìlú yẹn. Nígbà tí ìyàn mú, kí ni Áísíkì ṣe? Áísíkì múra láti lè kúrò ní ibẹ̀ yẹn, ṣùgbọ́n Ọlọ́run farahàn án. Láti ní pé tíyàn bá ń wá ọ, tó bá súnmọ́ Ọlọ́run, tí ọkàn ẹ̀ bá ṣe é dé pẹ̀lú Ọlọ́run, òkùnkùn kò lè borí èèyàn. Òun ni àwọn ìran tọ́lọ̀ máa fi hàn wá tó máa bá wa sọ̀rọ̀. Ṣe rí bí èèyàn bá ṣe deep nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó bá deep nínú ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run fi òwe bá sọ̀rọ̀. Á sọ bó ṣe rí fún direct. Kò ní pé ó máa sọ orí kodò tàbí ó máa ṣe kíni, ó direct bó ṣe rí gangan lọ́lọ́run máa ṣe kíni o, ló máa fi hàn án.
Ẹni pé kò sí ohunkóhun tá à ń là kọjá, tá a bá ti lè súnmọ́ Ọlọ́run, Ọlọ́run máa fún wa ní ọ̀nà àbáyọ. Ọlọ́run máa fún wa ní ọ̀nà àbáyọ. Olúwa sì farahàn, ó sì wí pé má ṣe kọjá lọ sí Íjíbítì, jókòó ní ilẹ̀ tí èmi yóò wí fún ọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa gbé ìgbésẹ̀, wọn ò ní béèrè pé ṣébi tí mò ń lọ ìṣẹ́ Ọlọ́run fẹ́ kí n lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa kúrò ní Nàìjíríà yẹn, ọ̀pọ̀lọpọ̀ eré ẹlòmíràn wà ní Nàìjíríà yẹn o, ṣùgbọ́n kò ní béèrè pé Olúwa, ṣé mo lè lọ sí Amẹ́ríkà? Òun náà kàn mọ̀ pé wọ́n ń lọ sí Amẹ́ríkà, ẹ jẹ́ kí èmi náà lọ. Wọ́n ń lọ sí London, ẹ jẹ́ kí n lọ. Ṣé ó béèrè pé ibẹ̀ ni ire òun wà kó tó lọ? Láì jẹ́ pé Ọlọ́run support èèyàn, tí èèyàn bá gbé ìgbésẹ̀ kan, kò ń ṣe kí ni o, kò ń rí result. Ẹ jẹ́ ká kọ́ eléyìí, ká dẹ̀ máa kọ́ àwọn ọmọ wa. Ẹni ìgbésẹ̀ táwọn ẹlòmíràn gbé business kalẹ̀, kò ní bẹ́ẹ̀ kó Olúwa, business yìí, ṣé business máa ṣe tẹ wà nínú ẹ̀ ni? Ṣé business yìí ṣé máa wà pẹ̀lú mi pẹ̀lú business yìí? Bẹ́ẹ̀ sábà lè bá Ọlọ́run sọ̀rọ̀, sálẹ̀ àwa ọmọ Ọlọ́run tá dá Ọlọ́run mọ̀, tá béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á bá èèyàn sọ̀rọ̀. Kò sí nǹkan tí ẹ̀mí mọ́ bá darí èèyàn, èèyàn kò ń ṣe kí ni o, kò ń fẹ́, kò ń bàjákulẹ̀ pàdé. Ìgbésẹ̀ tí èèyàn bá gbé láì béèrè fún ìtọ́nà Ọlọ́run, èèyàn máa regret ni. Èèyàn máa regret. Táwọn náà wò sẹ́yìn, tá bá ti lè fi kánjú ṣe nǹkan kan, èèyàn máa regret. Bí àwọn àgbàlagbà ni, ẹni tó bá fi kánjú lá ọbẹ̀ gbóná, ó máa jẹ́ èèyàn lẹ́nu. Tó náà mo fẹ́ kẹ́mi àtẹ̀yìn ká béèrè, ká ṣe bí Abraham, ká ṣe bí Áísákì, ká máa béèrè lọ́wọ́ Ọlọ́run, ká máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ó gbàdúrà ní lọ́lọ́run ṣe farahàn. Tó bá gbàdúrà, Ọlọ́run ò ní farahàn. Ó dẹ̀ pé má ṣe sọ̀kalẹ̀ mọ́ wà kó máa gbàdúrà pé Olúwa, ṣé kí n lọ tàbí kí n má lọ, lọ́lọ́run ṣe farahàn pé ìyàn mú bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n láàárín ẹ̀gún òun ni màrúwó ti máa ń ṣe kí ni o, ló ti ń ṣọlá. Tí a bá wà ní ìhà tí Ọlọ́run tá à ń béèrè tọ́lọ́run tó wa sọ́nà, kò sí ìyàn kan, àwọn kan bá níyàn mú, kò lè ṣe kí ni o, kò lè dí ọ̀dọ̀ wa. Torí ó ti sọ fún ọ̀rọ̀ rẹ̀ nínú fún wa pé búburú kan kì yóò ṣubú lù wá, bẹ́ẹ̀ ni àrùn karùn kan kò ní ṣe kí ni o, kò ní súnmọ́ ilé wa. Ó ní ìbùkún ló ní múni là láìṣe kí ni o, láìsí làálàá nínú ẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ pé ohunkóhun tá a bá dá lé, ó máa ṣe kí ni o, ó máa ṣe rere tí ẹ̀mí mọ́ bá pẹ̀lú wa ni. Tá a bá fa ara, tá a jẹ́ kẹ́mi mọ́ kó darí wa, tá a bá darí ara wa, tá a gbọ́n àgbọ́n jù, èèyàn máa ń blame ara ẹni níkẹyìn. Praise the living Jesus. Ní ó sọ fún wa nínú, ó ní kó má ṣe sọ̀kalẹ̀ ní tiwásírì, ó má ṣe máa ṣe àtìpó ní ilẹ̀ yìí. Tẹ́ pé nílẹ̀ yẹn lọ́lọ́run ti fẹ́ ṣe kí ni o, ló ti fẹ́ bùkún. Èmi ò sì pẹ̀lú rẹ, èmi ò bùkún fún ọ. Ṣé wọn pé guarantee yẹn ṣe kí ni o, ó fún ní ọkàn balẹ̀. Tó bá kà síwájú sí i, wọ́n ṣe ń dà á láàmú tó ń dín kànga, ó ní ìfọkànbalẹ̀ pé ohun tó lóun ti sọ fún mi yẹn kò lè yí padà. Àánú gẹ́gẹ́ bí ẹnìkan, a gbọ́dọ̀ ní guarantee lórí ọ̀rọ̀ Ọlọ́run, a gbọ́dọ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run tá a máa dúró lé lórí. Tá bá wo ọkọ àti ìyàwó fẹ́ fẹ́ ọkọ, ó bá ti béèrè lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, ṣé kí n fẹ́? Tọ́lọ́run bá ti fún ẹ ní go ahead, kò sí bí kì í ṣe lè jà tó, wàá borí ogun yẹn. The same thing ẹni tó bá fẹ́ fẹ́ yàwó tó náà, tẹ́nì kan bá ní kí n máa gbàdúrà lórí ọkọ àti ìyàwó, máa ní wò fúnra ẹ kọ́ lọ gbàdúrà. Mi ò bá yàn yan ọkọ, mi dẹ̀ bá yàn yan aya. Fúnra ẹ ló máa gbàdúrà tọ́lọ́ máa tẹ́ ẹ sọ́nà, torí because ojú ọ̀run bó ṣe white tó, tí òjò bá fẹ́ rọ̀, dúdú á wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ìgbéyàwó nìyẹn, gbogbo smooth ibi tó bá ti ṣe kínní, Ọlọ́run fẹ́ mú nǹkan ohun ìyanu jáde, ṣùgbọ́n èèyàn kan máa la nǹkan kékeré kọjá kí ìyanu yẹn tó farahàn. Ṣùgbọ́n mi lélẹ̀ tí nǹkan kan bá ti ṣẹlẹ̀, wọ́n ní ìránṣẹ́ yẹn ló dẹ̀ ní kí n fẹ́ o. Kò ní dúró lórí pé ẹ̀mí mọ́ bẹ́ẹ̀ tó pé ìmọ̀ ló ní kó fẹ́, kò sí bí kìyẹn ṣe lè le tó máa dúró pé Olúwa, ẹ̀yin lẹ ní kí n fẹ́, ẹ bá mú ìjì kúrò. Lẹ́sẹ̀kẹsẹ̀ ìjì ẹ máa kúrò. Tó náà ohunkóhun tá a máa ṣe, àgbé business kalẹ̀ ní business fẹ́ mẹ́rẹ̀ apara lọ́bọ́lọ́. Olúwa, mi ò dá ṣe o, mo béèrè kí n tó ṣe, ẹ dá ìjì dúró, ìjì máa dúró lẹ́sẹ̀kẹsẹ̀. Tó náà ẹ jẹ́ ká fi àwọn ọkọ ẹ̀kọ́ àwọn ọmọ wa pé ẹni ọkọ tó máa mú wálé, ìyàwó tó máa mú wálé, kọ́ mẹ́sàn ọ̀pọ̀n ti gbàdúrà, Ọlọ́run ṣe kí ni o, ó ti tọ́ wọn sọ́nà.
Àwọn ìgbà yẹn kò ní sí kíni o, kò ní sí ìjákulẹ̀. Ẹ wo ọ̀rẹ́ yẹn, mo dẹ̀ fẹ́ kí èmi àti ẹ̀yin ká fi apply fúnra wa ní ìlúkìlú tá a wà tí a ti ń ṣọlá. Ó ní ìtọ́ Ọlọ́run sọ pé ó ní ká máa ṣàtìpó níbẹ̀, ó lè máa pẹ̀lú ẹ, ó lè máa bùkún fún ọ. Àwa ni ọmọ Áísákì àkókò yìí, ẹ jẹ́ ká náà sọ fún Ọlọ́run pé Olúwa, níbi tí mo wà, Olúwa máa bùkún mi pẹ̀lú mi. Tọ́lọ́run bá ti pẹ̀lú wa, kò ságbára kan tó lè borí wa. Tọ́lọ́run bá ti pẹ̀lú àwọn ọmọ wa, àwọn ọmọ wa máa ṣe rere, kò ságbára tó lè mì wọ́n. Torí ìwọ àti irú ọmọ rẹ, ẹ wo, kì í ṣe àwa nìkan o. Ó ní àtàwa àti irú ọmọ wa lèmi ò fi gbogbo ilẹ̀ ìwọ̀nyí fún. Èmi ò mú ara mi tí mo ti búra fún Abraham bàbá wa láti mú ṣẹ. Ó lóun ti búra fún wa pé àwa máa ṣe kí ni, àwa la máa jogún ilẹ̀. Àwa ni ọmọ Abrahamu, àwa la ní ẹ̀tọ́ nínú ohun gbogbo tó ń bẹ nínú ayé. A dẹ̀ gbọ́dọ̀ dúró lórí ẹ̀. Tí kankan bá ti ṣe kínní, kò yí pé onídìí ká máa doubt. "Ah, ah, Olúwa, ó ṣèlérí fún pé ó fẹ́ bùkún mi, kí lè tó rí báyìí? Kí lè tó rí báyìí?" Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí mọ́ máa dá sí i. Òun ló ṣe ní ọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára. Ó ló rán ọ̀rọ̀ rẹ̀, ó mú alára dá. Lẹ́sẹ̀kẹsẹ̀ tá bá apply ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn máa wá sí ìmúṣẹ. Ọlọ́run ló lóun máa bùkún wa. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tó jẹ́ pé ó fẹ́ ṣe ọkàn ni, ó rí pé òun gbé business kalẹ̀, business ọ̀lọ́ kò ṣe bó ṣe rí, tó dẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́lọ́run tó lóun ní kó ṣe, tó dẹ̀ ń san ìdá mẹ́wàá, ó máa padà lọ bá Ọlọ́run. Èèyàn máa ń challenge Ọlọ́run. Lẹ́sẹ̀kẹsẹ̀ òun náà dẹ̀ rántí pé ah, májẹ̀mú tí mo bá dá, ó béèrè kí n tó ṣe o, kò dá ṣe o. Ọlọ́run máa dá sí lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tá a bá nìkan tá a máa fi stand pẹ̀lú Ọlọ́run, bá èèyàn bá ti lè sọ fún mi pé òun pẹ̀lú ọkọ wọn ní clash kankan, máa béèrè lọ́wọ́ wọn pé ṣé èmi mọ́ ló ní kẹfẹ́? Tó bá ti lẹ́yìn mọ́ ló ní kàn fẹ́, ìbájẹ́jọ́ mẹ́ta, mo ready láti bá wọn gbàdúrà, mo ready láti bá wọn ṣèṣọ́ọ̀rù. Ṣùgbọ́n tó ń bá rí ìtọ́ni ẹ̀mí mímọ́, màá ní kọ́ yìí padà fúnra wọn lọ gbàdúrà náà. Torí ìfẹ́ Ọlọ́run gbọ́dọ̀ wá sí ìmúṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Praise the living Jesus. Ìtọ́ni Ọlọ́run ṣe pàtàkì. Táwọn ọmọ bíi sísí kan, ọkọ àtìyàwó tó ń tọdún sí mi láṣẹ láti Nàìjíríà, wọ́n ti dọ́jọ́ marriage, wọ́n lọ sí kóòtù ní Thursday, ó máa di Wednesday kó tó dìgbà yẹn. Lọ́kọ lòun ò ṣe mọ́. Lọ ní ọ̀rẹ́ kan ní kó má fẹ́, tó dẹ̀ pè mí, mo ní ah, nǹkan tó kù ọ̀sẹ̀ kan. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ìyàwó ìran olórí, ó dẹ̀ sọ fún mi, mo rí pé látẹ̀mí mọ́. Mo béèrè lọ́wọ́ ọmọ pẹpẹ lọ́tọ̀ yẹn náà dẹ̀ sàmúnà, kò sóhun tó lè tú ẹ̀mí tí ẹ̀rọ kan pè nígbà yẹn náà. Ìyàwó mo pè gbà tó sọ ìran tó rí, mo wọ̀n pé ìran ẹ̀ stand. Mo ní sókè tó bá ti dọ̀la, máa jọ ìṣọ́rù, àjọ ṣèṣọ́rù. Wọ́n ṣe wedding yẹn, wọ́n ti jọ wà nílé ara wọn. Á dẹ̀ tú gbogbo agbára tó fẹ́ tú ìgbéyàwó yẹn ká, àtúká. Ṣùgbọ́n tó gbé mi ò rí stand pé Ọlọ́run sọ fún pé ọkọ ẹ̀ ní ìtẹ̀ ní dáramíláàmù, màá ti sọ pé bóyá kí Ọlọ́run fẹ́ kó lọ síbẹ̀ ni, lọ́tún àdúrà gbà. Ṣùgbọ́n tó bá ti rí ohun Ọlọ́run tọ́lọ́run farahàn wá, ẹ jẹ́ á dúró lé lórí, ẹ má jẹ́ bẹ̀rù mọ́, ẹ má jẹ́ jáyà mọ́, ẹ jẹ́ á dúró lórí ọ̀rọ̀ yẹn. Òun la ṣe sọ pé ìgbọ́ràn gbé ó sàn jẹ́ ẹbọ rúrú lọ. Mo gbàdúrà láti ìṣẹ́jú lọ, Ọlọ́run fúnra nínú ilẹ̀ tá lè wà tọ́lọ́run ti fẹ́ bùkún wa, ẹ̀mí máa pẹ̀lú wa, á pẹ̀lú wa pẹ̀lú àtọmọ wa, á sì bùkún fún wa nínú oṣù yìí gógógógó. Ìbùkún yẹn máa fà nínú ilé wa, nínú ìdílé wa, in the name of Jesus Christ.
Amen.
Ó ní èmi ó sì mú irú ọmọ rẹ bí sí bí ìràwọ̀ ojú ọ̀run. Kò sí àgàn nílé Ọlọ́run. Ẹ wo bíbá yìí, ó ti tó fún wa láti stand. Wọ́n tó ń wojú Ọlọ́run fún ọmọ, fún iṣẹ́, fún ìgbéga, fún everything, sọ fún Ọlọ́run pé Olúwa, èyí lẹ sọ pé màá bí sí. Kí ló ń dá mi dúró? Kí ló ń dá mi dúró? Kí ló ń dá ọmọ mi dúró? Kí ló ń dá mi dúró láti lọ́kọ? Kí ló ń dá mi dúró láti lọ́mọ? Kí ló ń dá mi dúró láti tẹ̀síwájú? Kí ló ń dá mi dúró láti gba ìgbéga? Ìlérí yín leléyìí. Àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá gbọ́dọ̀ ṣe kí ni o, tá gbọ́dọ̀ dúró lé lórí nìyí. Ọlọ́run dẹ̀ máa dúró lé lórí. Ọlọ́run máa ń gbé ọ̀rọ̀ ẹ̀ ga ju orúkọ ẹ̀ lọ. Mo sì gbàdúrà pé àwọn ìlérí Ọlọ́run yìí ó máa máa fà nínú ayé wa bó ṣe ń jáde lọ́wọ́lọ́wọ́ nínú ayé àmọ́ wa. Ó lèmi yóò ti gbogbo ilẹ̀ yìí wọ̀nyí fún irú ọmọ rẹ, irú ọmọ Abraham lèmi àtẹ̀yìn. Májẹ̀mú yìí wà fún wa, ó wà fún àmọ́ wa, ó wà fún ìran wa. Ó nípasẹ̀ irú ọmọ rẹ La ó bùkún gbogbo orílẹ̀-èdè ayé. Èmi àti ẹ̀yin ti pẹ̀lú àwọn tọ́lọ̀ máa ṣe kí ni o, tó máa bùkún àwọn èèyàn. Òun ló yẹ sọ pé òun láò jẹlẹ̀ tó ń wún ni. A máa jẹlẹ̀ tó tún máa ṣe kí ni, tó máa wún ni. Àwọn ìbùkún yẹn ṣe rí wáyé tá wáyé, Ọlọ́run fẹ́ bùkún wa láti tí bùkún àwọn ẹlòmíràn. Tó náà má ẹ má jà rọra pin, ẹ má jà ro ayé wa pin, ẹ má jà ro àwọn pin. Ìlérí Ọlọ́run yẹn, ó ní irú ọmọ wa, kò sí ọmọ wa kan tí ò ní di ẹni gíga. Kò sí ibi tá a náà wà lọ́jọ́ tó ń tà ní pọ̀ sí. Kò sí ẹni tó lè jágàn lórí òkè, ọmọ máa yí tábìlì wọn ká in the name of Jesus Christ. Torí pé Ọlọ́run ló sọ ọ̀rọ̀, ó náà máa bí sí, ó dẹ̀ máa rẹ̀ sí lórúkọ tí Bàbá àti tí Ọmọ àti tẹ̀mí mọ́. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ lórí òkè yìí, àwa táwa Nàìjíríà ni, àwa táwa lókè òkun ni, mo gbàdúrà ìmísí Ọlọ́run, ìbísí Ọlọ́run látòrí tẹ̀ wá, á wọnú ayé ẹnìkọ̀ọ̀kan wa lọ, á wọnú ìdílé wa lọ, á wọnú ògo wa lọ in the mighty name of Jesus Christ. Ó ń torí Abraham gba ohùn mi gbọ́, ó ló sì pa ìkìlọ̀ mi mọ́. Kí lọ́lọ́run fẹ́ ká ṣe? Tá a bá fẹ́ jẹ́ kí májẹ̀mú Ọlọ́run yẹn kó fà nínú ayé wa, kí la máa ṣe? A gbọ́dọ̀ máa gbọ́ ohùn Ọlọ́run gbọ́. Ẹlòmíràn, Ọlọ́run á farahàn, Ọlọ́run á sọ pé nǹkan báyìí ni kò ṣe, kò ní gbọ́. Ó dẹ̀ ní tí wọ́n bá fẹ́, tó bá gbọ́ràn, wá ṣe kí ni, wàá jẹlẹ̀ lérí náà. Kò ní gbọ́ràn, á máa kánjú ju Ọlọ́run lọ. Níbo la ti gbọ́ràn? Oníyèméjì ò lè rónkóhun gbà lọ́wọ́ Ọlọ́run o. Ọlọ́run ti farahàn already. Kí ló tó lè dúró lórí ìfarahàn Ọlọ́run yẹn? Kí ló tó lè stand pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run bá wa sọ? Kí ló tó lè dúró lórí ìlérí yẹn? Kò sí ohunkóhun tí Sátánì lè máa gbé ìlérí Ọlọ́run yẹn ní ká ṣe kí ni o, ká dúró lé lórí, ká gbọ́ràn sí ìfihàn tọ́lọ́run fi hàn wá. Ohun tọ́lọ́run bá a sọ lójú oorun yẹn, ẹ jẹ́ á gbọ́ràn sí. Èyí tó bá a sọ nínú ọ̀rọ̀, ẹ jẹ́ á gbọ́ràn sí. Mo gbàdúrà, gbogbo ẹ̀mí adití ẹ̀mí tó máa ń dí wa létí nínú ayé wa, nínú ayé àmọ́ wa, tí kì í jẹ́ ká tẹ̀lé ìtọ́ni Ọlọ́run lónìí, ó yẹ jáde kúrò ní etí wa. Ó ṣe ń jáde báyìí, ẹ gbiná sọnù. Ẹ̀mí ìgbọ́ràn pípẹ́ kó wọnú ayé wa lọ, àtàwọn àtọmọ àti ilé wa, àtọkọ àtaya wa. Ẹ̀mí ìgbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run tá a máa fi délẹ̀ ìlérí wa kọ́kọ́ kó wọnú ayé wa lọ in the mighty name of Jesus Christ. Ó sì sọ, ó ló sì ń pa ìkìlọ̀ mímọ́. Àwọn májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run yẹn, a gbọ́dọ̀ máa pa mọ́. Ohun tó ní ká máa ṣe, àwọn òfin mẹ́wàá yẹn, òfin a gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ máa pa mọ́. Ìfẹ́ ni àkójá òfin. Tí ìfẹ́ Ọlọ́run bá ti wà nínú ayé wa, ẹni tó nífẹ̀ẹ́, ẹni tí ìfẹ́ Ọlọ́run jọba nínú ayé ẹ̀, kò ní jalè, kò ní parọ́, kò ní ṣojú kòkòrò sí nǹkan ẹlòmíràn. Nǹkan tọ́lọ́run bá ṣe fún máa tẹ́ lọ́rùn. Kò dẹ̀ ní fẹ́, kò sí bọ́lọ́run ṣe lè bùkún fún tó, kò ní nífẹ̀ẹ́ ohunkóhun ju Ọlọ́run lọ. Ọlọ́run ló máa jẹ́ number one nínú ayé wa. Ìkìlọ̀ Ọlọ́run nìyẹn. Tí Ọlọ́run bá lè fún wa lóore ọ̀fẹ́ kí gbogbo nǹkan ta ní pátá kó wà ní abẹ́ Ọlọ́run, Ọlọ́run máa bùkún wa ni. Ṣùgbọ́n tí èèyàn bá ti lè lọ gbéraga pé ní, "Ah, ọpẹ́lọpẹ́ mi, èmi mo ṣe léyìí," ìbùkún yẹn ò lè ṣe kí ni o, kò ní kọjá ibi tó wà yẹn. Ẹni tí ta bá ní láyé wa, ẹ jẹ́ ká máa rí Ọlọ́run number one. Ohunkóhun tá a bá dà nínú ayé wa, ẹ jẹ́ kí Ọlọ́run kó jẹ́ number one nínú ayé wa. Nípa bẹ́ẹ̀ yẹn, iná Ọlọ́run máa dùn láti máa ṣe kí ni o, láti máa gbé wa ga. Ohunkóhun tí ohunkóhun tọ́lọ́run bá ṣe fún wa tó bá jẹ́ number one, tí Ọlọ́run bá jẹ́ number one nínú ohun gbogbo nínú ayé wa, kò sí bọ́lọ́run ṣe lè bùkún wa. Àti yọ táìtò ní ní wá lára àti ẹni rí àrípọ́ Ọlọ́run lónìí. Àti fún èèyàn lówó kò ní ní wá lára, torí wọ́n lóun sọ pé àwa nílẹ̀ náà tó wún ni. Àwọn tó yẹ ká bùkún fún kò ní ní wá lára, torí pé àti wọ́n lóun ṣe number one. Padà ṣe ń bùkún àwọn èèyàn, òun ni ìbùkún tiwa náà máa pọ̀ sí. Àgbọ́n má gbẹ ni kànga ọ̀ngbẹ ẹ bẹ́ ṣe, kò sí bá ṣe lè fa kànga tó, ẹ lè rí pa rẹ̀. Kò sí bá ṣe lè bomi nínú odò, ẹ lè rí pa ẹ̀pẹ́ bu omi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ẹnikẹ́ni tó fi Ọlọ́run ṣe number one. Abraham fi Ọlọ́run ṣe number one, Ọlọ́run dẹ̀ sọ di alábùkún fún. Bẹ́ẹ̀ ni Isaac ní tàǹkà yìí. Mummy, daddy, ṣé number one lọ́lọ́run nínú ayé wa? Ṣé kìí ṣe ohun ìní wa la gbé number one? Ṣé kìí ṣe àmọ́ wa? Ẹlòmíràn fẹ́ ọmọ ẹ̀ ṣe number one, kò lè control ọmọ, kò lè bá wọn wí. A máa rò pé tó ń bá bá wí, á bínú.
Ọmọ tó bá bínú lónìí, tó bá dọ̀la torí tara ẹ̀ ní ayé àyípadà. Praise the living Jesus. Ó ní ó pa ìkìlọ̀ mọ́ àṣẹ mi. Ohun tó lóun kó máa ṣe, ṣé kìí ṣe òun là ń ṣe? Ìlànà mi àti òfin mi mọ́. Tá bá lè máa pa gbogbo àwọn nǹkan yìí mọ́ nínú ìwà wa, nínú ọ̀rọ̀ wa, nínú ìṣe wa, kán pàdé wa, kán rí wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, àwọn ìbùkún wa máa pọ̀ sí i. Kí ló jẹ́ kẹ́lòmíràn wà lójú kan? Torí pé kò tẹ̀lé ìtọ́ni Ọlọ́run. Ó ní a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti dáhùn verse 2 ní Rome chapter 6 verse yẹn sọ fún wa pé ó ní ká má rí lẹ́sẹ̀kẹsẹ̀, ó ní ká má rí. Ẹ jẹ́ ká tẹ̀lé náà verse 5 yẹn láti máa pa ìlànà Ọlọ́run mọ́, láti máa pa àṣẹ Ọlọ́run mọ́, láti máa pa òfin Ọlọ́run mọ́. Má yà sọ́tún, má yà sósì, má ràn Ọlọ́run lọ́wọ́, gbẹ́kẹ̀lé, kò lè dojú tì wá. Ó ní kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé Ọlọ́run tójú tì rí, kò sí. Mo sì gbàdúrà bọ́lọ́run ṣe ń bẹ, ojú òní tì wá lórúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́, in the name of Jesus Christ. Verse 6, Áísákì sì jókòó ní Gérárì torí ó gbọ́ ìtọ́ni Ọlọ́run. Ìran tọ́lọ́run fi hàn wá náà, ẹ jẹ́ ká èmi àtẹ náà ká dúró lórí ìran yẹn, ká dúró lórí ìran yẹn, ká wá wo ìlérí Ọlọ́run tó máa wá sí ìmúṣẹ fún wa. Ó láwọn ọkùnrin ibẹ̀ náà sì bi léèrè ní ti aya rẹ̀. Ó wí pé Abrahamu arábìnrin mi ni, nítorí ó bẹ̀rù láti wí pé aya mi, aya mi ni. Ó ní kí àwọn ọkùnrin ibẹ̀ kán má bàa ṣe kí ni o, kán má bàa pa mí nítorí Rèbékà, nítorí òun ni ó ní ẹwà láti wò. Tẹ́ bá wò sẹ́yìn, the same thing tí bàbá ẹ̀ náà ṣe nìyẹn. Ìgbà tí yẹn náà dé ọ̀dọ̀ Abimeleki ìgbà yẹn náà, bó ṣe parọ́ nìyẹn pé ìyàwó òun, pé arákùnrin òun, arábìnrin òun ni. Kò sí àgbọ́dọ̀ bẹ̀rẹ̀ èèyàn ju Ọlọ́run lọ. Tí a bá ní ìbẹ̀rù Ọlọ́run nínú ọkàn wa, kò sẹ́ni tó lè ṣe á ní ibi, kò sẹ́ni tó lè jókòó sórí ìní wa. Ẹni tó fẹ́ fọkàn òun ìní wa, ó fọkàn iná ni. Ohun tó jẹ́ káwọn kọ́ nílò ní verse 5 yẹn, ká ṣe ìfẹ́ Ọlọ́run. Tá bá ti lè ṣe ìfẹ́ Ọlọ́run, tá pọ̀ ìfẹ́ Ọlọ́run mọ́, tá à ń tẹ̀lé ìtọ́ni Ọlọ́run, tá a jẹ́ kí Ọlọ́run jẹ́ number one nínú ayé wa, ẹnikẹ́ni tó bá gbógun tì wá, ogun Ọlọ́run ni. Fúnra Ọlọ́run ló máa gbèjà wa jà. Ọlọ́run tó ń gbé níjà tẹ́rù tó fi ń bá níjà, tó máa wò pé ah ah, ẹ̀rọ àti bá níjà pé this is God. Ó ní kí bẹ́ẹ̀ ni wa jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. Irọ́ kékeré àti irọ́ ńlá, ẹ̀ṣẹ̀ ni níwájú Ọlọ́run. Tí a bá ti lè bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ, ló máa ń jẹ́ ká parọ́. Ṣùgbọ́n tá a bá bẹ̀rù Ọlọ́run ju gbogbo èèyàn lọ, kò sí ohunkóhun náà, a máa sọ òtítọ́. Òtítọ́ dẹ̀ máa ń gbé èèyàn lékè. Ọlọ́run òtítọ́ ló máa ń gbé orílẹ̀-èdè lékè. Kí ló ń fa rúdurùdu ní gbogbo Nàìjíríà? Torí pé kò sí òtítọ́, irọ́ ti pọ̀ jù, ìmọ̀tara ẹnìkan, ebi ń pa ẹlòmíràn, kò kàn wọ́n. Tó náà gbọ́dọ̀ dúró nínú òtítọ́ yẹn. Òtítọ́ ló máa ń gbé èèyàn lékè o. O ò lè wà nínú òtítọ́, ogun ò lè borí ẹ. Wọn bá parọ́ mọ́ ẹ, wàá borí ogun yẹn. Àánú yẹn máa fọhùn. Mo sì gbàdúrà bọ́lọ̀ ń ṣe ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ, ẹ̀mí tí ń dúró nínú òtítọ́ tí bẹ́ẹ̀ ló máa jẹ́ bẹ́ẹ̀ ni. Ẹlòmíràn á lọ síwájú ìránṣẹ́ Ọlọ́run, sọ ogun tó ń là kọjá, kan gbàdúrà fún ẹ. Kò sí ogun kan tí Ọlọ́run ò lè ṣẹ́. Ṣùgbọ́n gbà sísè kò sọ the right thing, nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan mìíràn ló máa sọ. Nǹkan tó dẹ̀ sọ nìránṣẹ́ Ọlọ́run máa dúró. Ọlọ́run ò dẹ̀ ní rìfíì fún ìránṣẹ́ Ọlọ́run pé òun báyìí ni ló ń ṣẹlẹ̀, because kò sọ òtítọ́. Bẹ̀mí lélẹ̀ tí wọ́n bá ti sọ òtítọ́, Ọlọ́run máa rìfíì ẹ̀. Ọlọ́run ló ń ṣiṣẹ́, kì í ṣe èèyàn. Bí àwọn ìránṣẹ́ tí mo bá gbàdúrà ṣéjọ́ Thursday kan ni, ó dà pé Thursday grandma wọn ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Mídélè ta bẹ̀rẹ̀ prayer báyìí, ta lọ sínú agbára Ọlọ́run, tẹ bá rí ìdíwé tí Ọlọ́run fi rìn, bọ́lọ́run ṣe ń tú àṣírí àwọn ogun tó ń jà wọ́n, because wọ́n tún sọ òtítọ́. Ọlọ́run dẹ̀bẹ̀ sí ń tú àṣírí ogun tó ń jà wọ́n. Mídélè tí èmi dẹ̀bẹ̀ sí sọ mí tẹ̀ mọ́ bàbá Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń gbẹ́nu mi sọ̀rọ̀. Létà tá béèrè fún agbára Ọlọ́run, Ọlọ́run dé rìn, gbogbo ohun tó ń farahàn nínú ilé wọn, ẹ̀mí mọ́ sọ̀kalẹ̀. Ẹni tó sọ tẹ́lẹ̀ rí bó ṣe bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀, bó ṣe bí ogun ilé yẹn ṣe ṣe kí ni o, bó ṣe ṣẹ́ ní ọjọ́ ẹnìyẹn. Gbogbo ohun tó ń di ayé wọn bá tó yẹ pé wọ́n fi Kọ́lọ́fín kan sísàlẹ̀, á kàn gbàdúrà pé Ọlọ́run tiẹ̀ ní tàn mọ́lẹ̀ sí ogun tó ń jà wọ́n nínú ilé wọn. Sọ òtítọ́ kí ọ̀nà àbáyọ lè ṣe kí ni o, kó lè farahàn nínú ayé wa. Ọlọ́run ò fẹ́ irọ́ o, Ọlọ́run dẹ̀ ń fẹ́, kò ń fẹ́ àmúlùmálà. Dúró nínú ìfẹ́ Kristi, kò lè já kulẹ̀ o. Abraham dúró nífẹ̀ẹ́ Kristi, ó dá lábùkún fún. Isaac náà ti dúró síbẹ̀, ó dá lábùkún fún. Ọ̀run á dẹ̀ darapọ̀ mọ́ wa in the name of Jesus Christ. Ọ̀run á wà pẹ̀lú wa in the name of Jesus Christ. Torí àkókò wa, mo fẹ́ Kẹ́mi àtẹ̀yìn ká lọ gbàdúrà. Mo kàn fẹ́ ká wo verse 5 11 yẹn. Ó ní Ámílíkì sì kìlọ̀ fún gbogbo àwọn ènìyàn náà wípé ẹnikẹ́ni tó bá tọ ọkùnrin yìí tàbí aya rẹ̀, kíkú ni yóò kú. Torí Abraham ọba yẹn rí fúnra ẹ̀ pé ó ń bá òun pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n jọ ń wẹ̀. Lówó ní àṣẹ bó sọ pé arábìnrin ẹni ó ní kó má bàa bí kó má bàa pa. Kí ló kàn á pẹ̀lú ìbẹ̀rù èèyàn? Onígbà náà Lásìkò fúrúgbìn ní ilẹ̀ náà. Ẹgbẹ́ onígbà tó gbọ́ràn láti dúró ní ilẹ̀ yẹn o, ó fúrúgbìn, ó rí ọgọgọ́rùn-ún ọgọ́rùn-ún nínú ọdún náà. Ọlọ́run sì bù sí fún un. Ọkùnrin náà sì di púpọ̀, ó sì ń lọ síwájú, ó sì ń pọ̀ sí láti di ènìyàn ńlá. Ó ló ń pọ̀ sí. Kí ló fà á tí Áísákì fi ń bú sí bí sí tó ń pọ̀ sí, tí májẹ̀mú Ọlọ́run fà nínú ayé ẹ̀ tó lóun pẹ̀lú ẹ̀? Àkọ́kọ́ ni pé ó gbàdúrà, ó béèrè fún ìtọ́nà Ọlọ́run. Mo fẹ́ ká náà ká máa ṣe bẹ́ẹ̀. Ó béèrè fún ìtọ́nà Ọlọ́run, ó dẹ̀ gbọ́ràn láti dúró níbi tọ́lọ́run ní kó dúró sí. Láìpẹ́ ó kúrò níbẹ̀ yẹn. Tẹ́ bá wo Abraham nígbà tọ́lọ́run ní kó dúró síbi tó dúró sí, tó kúrò níbẹ̀ tó lọ, ó ń fèsì ogun. Ìgbà tó padà síbẹ̀ yẹn padà ló ṣe lọ rú ọ́tà mìíràn padà ni ó ṣe wá dá alábùkún fún. Mọ́mì, dáàdì, níbo lọ́lọ́run ní ká dúró? Tá à ń kánjú ju Ọlọ́run lọ. Ẹ já dúró nínú ìtọ́ni Ọlọ́run. The nice one tó tún wà níbẹ̀ ni pé òun ló ṣe kí ni o, ó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, sí ìtọ́ni Ọlọ́run, kò ràn Ọlọ́run lọ́wọ́. Májẹ̀mú Ọlọ́run wá sí ìmúṣẹ nínú oṣù yìí. Bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ pẹ̀lú ọ̀rọ̀ tó ń jáde, ìbùkún ọ̀run tá a lérò, ọ̀run á ṣí lé wa lórí in the name of Jesus Christ. Gbogbo business tá à ń ṣe tẹ́lẹ̀ tá à ń bá ìjákulẹ̀ pàdé, ẹ gbọ́rọ̀ Olúwa látòní lọ, ìjákulẹ̀ jáde nínú business wa in the name of Jesus Christ. Gbogbo àmúbọ̀ ohun rere látòní lọ, ó dópin nínú ayé wa in the name of Jesus Christ. Gbogbo gbèsè ká tó gba salary àti jẹ gbèsè, òpin dé bá lónìí in the name of Jesus Christ. Ọ̀run ìrànlọ́wọ́ ó ṣílé wa lórí, a máa máa pọ̀ sí ni, a máa pọ̀ gidigidi, torí pé irú ọmọ Abraham ni wá. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Amen. A máa dúró níbẹ̀ tí a fẹ́ gbàdúrà fúnra wa. Second one, a dẹ̀ fẹ́ gbàdúrà fún Nàìjíríà. Mo fẹ́ kí èèyàn méjì péré, àwọn méjì péré, ká dá sí, ká fi ṣe àfikún, ká lè lọ gbàdúrà. Mo fẹ́ ká gbàdúrà. Mo fẹ́ ká èèyàn méjì ká fi àfikún sínú ẹ̀kọ́ tí ò ní, ká lè lọ gbàdúrà. God bless us. Ó yá o.
Praise the Lord.
Hallelujah. Yes, hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀kọ́ tèmi. Ó kọ́ wa wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, ká máa béèrè ìtọ́ni lọ́nà Ọlọ́run. Tá bá wo Isaac pẹ̀lú àkọmọ̀nà wa, ṣe déédéé o.
Thank you, Jesus.
Ẹ wo gbàǹgbà tí Isaac, tí ìyàwó ẹ̀ tó yàgàn, ó pe Ọlọ́run. Ọlọ́run dá lóhùn. Ẹ tún wo eléyìí níbi tí Ọlọ́run ní kó lọ, ó fẹ́ kúrò ń bẹ̀, ṣùgbọ́n ó kọ́kọ́ pe Ọlọ́run pé kó tọ́ òun lọ́nà, nítorí ó ṣèfẹ́ Ọlọ́run, ó dẹ̀ wá Ọlọ́run lójú méjèèjì. Òun ni mo ṣe sọ wípé ó fọra mọ́
Akọmọ̀nà wa.
Wa.
Ẹ sálẹ̀.
Nítorí tá a bá ń gbà ní àtìlé mi àtọ̀nà mi, àwọn Olúwa láàárọ̀ àtọ̀sán àti lóru, ó wà pẹ̀lú wa.
Ó lè fún wa ní ìsinmi, ó ń tọ́ wa nígbésẹ̀ tá a máa gbé àṣẹ rere.
Ó tọ́ wa.
Oh my God.
Àṣìṣe rere. Òun lọ̀rọ̀ Isaac.
Bẹ́ẹ̀ni.
Ó wá ìtọ́nà jókòó sí àtìkó bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ kúrò ńbẹ̀, torí tó bá kúrò ńbẹ̀, ìlérí tó lé fún bàbá rẹ̀ wípé Isaac á dórílẹ̀-èdè, Búbùkún á bùkún àwọn ọmọ ẹ̀ máa pọ̀ rẹpẹtẹ bíi ìràwọ̀ ọ̀run.
Náà kọ́ là ń
Ìlérí yẹn bá má lè ṣẹ nítorí ó wá ìtọ́ni sọ́nà, Ọlọ́run sì tọ́ lọ́nà, ó sì ṣe rere ń bẹ̀.
Thank you, Jesus.
Lórúkọ Jésù, gbogbo wa á ṣe rere.
Amen. Jesus.
Ká máa béèrè ìtọ́nisọ́nà, ó ṣe pàtàkì. Àdé ká tún jọ̀wọ́ ara wa sílẹ̀ kí ẹ̀mí kó lè máa wọnú ayé wa. Ní incident tó ṣẹlẹ̀ ní Ọ̀wọ̀ yẹn, mo fetí kọ́ bàbá gbàgede. Ẹ wò ó, choir master ó testify, ó lóun láàlá kan Ọlọ́run ti fi hàn án. Ẹ wò ó, ó lóun rí ìjàlọ pọ̀ rẹpẹtẹ. Ah, ìjàlọ yẹn, òun wá rí ẹnìkan tó kú sílẹ̀. Akíndé léyìí, ó wá lọ bá priest wọn. Ìyẹn ní kó gbàdúrà dáadáa wípé kí ó má kó sínú wàhálà ayé. Ẹ wá wo wàhálà òun o. Ó ní òun pẹ̀lú àwọn ọmọ ẹ̀ níbi tí wọ́n sábò sí, ó ní àtàwọn kọ́yà yòókù, ó ní ìgbà tí bọ́ǹbù yẹn bó ṣe sọ lórí òkè báyìí, ó jálù wọ́n lórí, wọ́n rọra rẹkẹtẹ síbẹ̀. Òun ni ò jẹ́ kí wọ́n kán pa wọ́n o. Bọ́ọ̀bù yẹn ló já kí ẹ wo bí Ọlọ́run ṣe fara hàn án. Ká ní priest yẹn gan, ká ní ó gbàdúrà fún ìjọ rẹ̀ kó má fi ṣe ti ẹni yẹn nìkan. Ọlọ́run ló ní kí ìyẹn kó lálàá yẹn kó tún wá gbàdúrà yẹn. Ẹ wá wo ìtọ́nisọ́nà kan náà nìyẹn. Ká súnmọ́ Ọlọ́run. Mo mi rí ńgbà tó sọ̀rọ̀ yẹn. Ó dáa kéèyàn súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ti kọ́kọ́ fi kinní yẹn, ó ti fi hàn án. Ó sì ti gbàdúrà lé lọ́wọ́. Lórúkọ Jésù, Ọlọ́run ní fún afọ́tàmú o.
Àmín o Jésù.
Àmín Jésù.
Ká jẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe ká máa fi lé Ọlọ́run lọ́wọ́.
Thank you, ma. God bless you, ma. Ọlọ́run lọ́wọ́.
A gbọ́dọ̀ dẹ̀ bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ.
Ju Ọlọ́run lọ.
Ní ilé ìta sí ìtúnṣe. Ọlọ́run ti wà pẹ̀lú ẹ̀. A gbọ́dọ̀ bẹ̀rù. Ká ní ó sọ náà pé ìyàwó òun ni Ọlọ́run á dúró tì í. Kò dẹ̀ sí kankan tó máa fi ṣe é. A gbọ́dọ̀ máa bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ. Adé gbogbo nǹkan tá a bá tún ní náà tọ́lọ́run bá pèsè fún wa, bọ́lá ṣe bùkún yẹn, kò gbọ́dọ̀ gbàgbé, a gbọ́dọ̀ gbàgbé Ọlọ́run bójá wà náà ni. Ká máa rántí pé Ọlọ́run ló fún wa ní kinní yìí. A gbọ́dọ̀ foore hàn fún Ọlọ́run. Kí ọ̀nà wo láti lè foore hàn? Ká san ìdá mẹ́wàá, ká dẹ̀ tún fún àwọn ẹni tí ò ní. Nínú ẹ̀ á máa pọ̀ sí i. Á máa pọ̀ sí i gẹ́gẹ́ bí ìlérí tí Ọlọ́run ṣe fún Abraham. Ó ń pọ̀ sí i ní, kò dín. Ìtọ́ wa sọ́nà, kọ́ Ọlọ́run máa tọ́ wa sọ́nà lórúkọ Jésù Kristi.
Amen.
Á jèrè rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́.
Amen. Thank you, mommy. God bless you, ma. It is well with you, ma.
Amen. Amen.
Anointing. Pastor James, ẹ bá a dá sí ká lè lọ gbàdúrà.
Mummy ti sọ èyí tó ṣe kókó kókó ń bẹ̀
Yes, sir.
nínú àwọn nǹkan tí a ti kọ́ nínú àwọn ẹ̀kọ́ lẹ́nu. Nǹkan tèmi kan àfikún tèmi kan lè fi kún ni pé tá a bá wo Isaac nínú àwọn ọ̀nà tí ó ń tọ̀, à á rí pé ó mú ọ̀nà yẹn, ó ń tún ọ̀nà yẹn ṣe nípa ọ̀nà ìgbàgbọ́ yẹn. Mo fẹ́ kí àwa òbí náà kí a wò pé àwọn ọ̀nà tá à ń fún àwọn ọmọ wa lónìí, ẹ jẹ́ kí a mú ẹsẹ̀ wọn lé àwọn ọ̀nà tí ẹ pé wọ́n á lè máa, àwọn náà á lè máa tẹ̀síwájú nínú àwọn ọ̀nà yẹn. Nítorí tí a bá wo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí Abraham nínú àwọn ìgbésẹ̀ yẹn, a rí pé ó tún ń farahàn nínú ayé Isaac náà. Tó ń farahàn nínú ayé ẹ̀. Ṣùgbọ́n nítorí Isaac fúnra ẹ̀ náà, òun náà ó ń tún ọ̀nà ìgbàgbọ́ ẹ̀ yẹn ṣe.
Ó stand fúnra ẹ̀.
Tí ẹ bá wò ó nígbà tí ẹ ń sọ lẹ́ẹ̀kan wípé irọ́ tí bàbá ẹ̀ pa, òun náà pa. Ó mì pé kinní yẹn ti wà nínú ìpìlẹ̀ wọn yẹn.
Ẹ̀jẹ̀ wọn.
Ìpìlẹ̀ yẹn kẹ̀, tí a bá ń wo àwọn ìgbésẹ̀ wa nínú ìrìn àjò àwa náà ní èyí, a máa rí pé àwọn nǹkan kan máa ń jẹyọ tó jẹ́ pé àwa náà rí lọ́nà àwọn òbí wa tó ń jẹyọ nínú ayé.
Nínú ayé wa.
Ṣùgbọ́n torí pé à ń wà nínú ọ̀rọ̀ Kristi, A dẹ̀ ń tún ọ̀nà Kristi yẹn ṣe, òun ni a ṣe kí ni, a dẹ̀ ń gbọ́ràn sí lẹ́nu. Òun ló ń jẹ́ kí àwa náà kí a lè ṣe kí ni, kí a lè máa borí àwọn ìpìlẹ̀ tí kò dá yẹn. So màá fẹ́ kí a mọ̀ pé bí a ṣe ń gbilẹ̀ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ ni iná Ọlọ́run yẹn yóò túbọ̀ máa tàn nínú ayé wa, yóò túbọ̀ máa tàn nínú ayé wa. Ìdí èyí ni mo fẹ́ kí a fi àwọn nǹkan wọ̀nyẹn sí ọkàn, nítorí tí a bá gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run, tí a bá ṣe òfin Ọlọ́run, a rí pé ohun gbogbo tí àwa náà bá ń ṣe, a máa ṣe déédéé. Ká dẹ̀ nígbàgbọ́ pé tí a bá ti gbàdúrà, torí òun gangan ni ohun ó mú ìgbàgbọ́ wa yẹ̀ sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ kí a ní ìgbàgbọ́ tí a bá ti lè sọ pé àmín lórí àwọn nǹkan kan, ẹ jẹ́ kí a fi ọkàn sí pé ó ti di ṣíṣẹ nìyẹn, ó ti di mímúṣẹ. Kí Ọlọ́run bá dẹ̀ ti tó ti ta ti ní ìgbàgbọ́ yẹn, kí a má jẹ́ kí ìgbàgbọ́ wa kó máa yẹ̀ àbí pé kó máa tó bá yẹ pé Isaac kúrò ní ilẹ̀ yẹn ni, gbogbo àwọn ìlérí yẹn ó lè má wá sí ìmúṣẹ, ó lè má wá sí ìmúṣẹ. So tí a bá fẹ́ gbé ìgbésẹ̀ yẹn, ẹ jẹ́ kí a ní ìgbàgbọ́ pé, "Ah, ìgbésẹ̀ tí mo ti gbé yìí, tí mo dẹ̀ ti bí Ọlọ́run yìí, ó ti di ṣíṣẹ nìyẹn."
Mi sọ́nà yìí.
So Ọlọ́run náà á túbọ̀ máa tọ́ wa sọ́nà bí a ṣe ń kẹ́kọ̀ọ́ yìí náà. Ọgbọ́n, ìmọ̀, òye látòkè, Ọlọ́run á máa fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o Jésù.
Àmín mà.
Amen. Thank you. God bless you. Ẹ fẹ́ lọ gbàdúrà àbí alẹ́ ni tó ní prayer ìbéèrè níyẹn tó ṣe pàtàkì. Ṣé kò sẹ́ni tó ní ìbéèrè? Tó bá tó sẹ́ni tó ní ìbéèrè, ẹ já lọ gbàdúrà. Ẹ já lọ sọ fún Ọlọ́run. Ẹ já bá Ọlọ́run sọ̀rọ̀. Ká sọ fún Ọlọ́run pé, Olúwa, gbogbo bí tí mo ti ṣàìgbọ́ràn, tẹ́lẹ̀ lòmíràn nǹkan tó ń là kọjá, Ọlọ́run bá sọ̀rọ̀, kò tẹ̀lé nǹkan tọ́lọ́run sọ. Ohun tí ẹlòmíràn ń là kọjá nínú wa, àìgbọ́ràn sí ìtọ́ni Ọlọ́run ni. Ẹ já lọ síwájú Ọlọ́run, ká lọ bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run. Olúwa, níbo ni mo ti ṣe àìgbọ́ràn sí ìtọ́ni rẹ? Ẹlòmíràn dẹ̀ ní ìkótẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ Ọlọ́run débi tọ́lọ́run máa tọ́ sọ́nà, ó gbọ́n jura ẹ̀ lọ. Ohunkóhun tí èèyàn tó pé èèyàn fẹ́ lọ ṣiṣẹ́ níbì kan ni, o gbọ́dọ̀ béèrè pé, Olúwa, ṣé kí n lọ sí ibi iṣẹ́ iṣẹ́, ọ̀nà wà ń bẹ̀? Ẹ wòye sọ fún alẹ́ kó ohunkóhun tá a máa ṣe tó bá fi lọ́lọ́run lọ́wọ́, àní regret. Olúwa, gbé àwọn ìgbésẹ̀ ni mo ti gbé tí mo gbọ́n ju ara mi lọ, tàbí ìbọ̀lẹ́ ti tọ́ mi sọ́nà tí mi ò gbọ́ràn tó ń fa wàhálà fún mi báyìí? Ṣé nínú ayé mi, nínú ayé àwọn ọmọ mi ni? Olúwa, dáríjì gbogbo ẹ̀ máa ìwé. Olúwa, dáríjì wá tọkàn tá a fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́. Ó yẹ ẹja gbàdúrà ẹ̀ náà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú. Tá a bá rí gbogbo ìgbésẹ̀ tí mo ti gbé, tó àmọ́ mi ti gbé, tó lè fa tó lè lìdí sí ohun tá à ń là kọjá nínú ayé mi, nínú ilé mi, Olúwa, ẹ dáríjì. Nínú ayé àmọ́ mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, Olúwa, jọ̀ọ́ dáríjì wá, rótì ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ wá mọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́, sọ wá di mímọ́. Gbogbo ibi tá a ti mọ èèyàn lọ́n bínú, tá a ti ṣẹ̀ sí, Olúwa, dáríjì wá, wẹ̀ wá tọkàn tara, sọ wá di mímọ́, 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 sọ wá di mímọ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ká lọ síwájú Ọlọ́run. Olúwa, jọ̀ọ́ fún mi lẹ́mìí ìgbọràn pípé, ẹ̀mí tí ń pa òfin rẹ mọ́, ẹ̀mí tí ń gbọ́ràn sí ohùn ẹ̀yìn Ọlọ́run, ó ṣe pàtàkì o. Ẹ̀mí tí ń gbọ́ràn sí ohùn Ọlọ́run. Ìyá tẹ̀kọ́ gbàdúrà yẹn náà. Olúwa, gbogbo ẹ̀mí adití ẹ̀mí, ẹlòmíràn Olúwa máa bá sọ̀rọ̀, kò ní gbọ́. Ọmọ mìíràn Olúwa máa bá sọ̀rọ̀ pé báyìí ni kò ṣe, kò ní gbà, tinú ẹ̀ ló máa ṣe. Ẹ jẹ́ kó sọ fún gbogbo ẹ̀mí adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, á dẹ̀ máa rí pọ́nà tó fẹ́ tọ̀ yìí o, Ọlọ́run fi ó ń ṣí lójú pé kò dáa o, ibẹ̀ ló máa tẹ̀lé. Ọ̀rẹ́ tó ń bá rìn yìí o, ìpalára ni o, ibẹ̀ ló máa takú sí. Olúwa, gbogbo ẹ̀mí adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, afọ́jú ọkàn, ẹ jẹ́ àgbà mẹ́ta yẹn. Afọ́jú ọkàn, ẹ̀mí má máa bá sọ̀rọ̀ láti inner one, kò ní gbà. Olúwa, lé jáde nínú ayé mi àtàwọn ọmọ mi àti ọmọ kan máa yá mọ́. Olúwa, lé jáde, lé jáde, lé jáde. Ẹ já sọ di àdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé Ọlọ́run májẹ̀mú, ọwọ́ agbára Ọlọ́run alààyè, ọwọ́ agbára Ọlọ́run alààyè, mo pè é sínú ìṣẹ̀dá mi, sínú ayé àmọ́ mi. Gbogbo ẹ̀mí adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, afọ́jú ọkàn Tó ń bẹ nínú ayé mi àtàwọn ọmọ mi, Olúwa bá mi lé jáde. Olúwa fàátù, fọwọ́ agbára ẹ̀ fàátù tí gbòǹgbò tí gbòǹgbò. Gbogbo àwọn ìwà, gbogbo adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, afọ́jú ọkàn tó ń dẹ́, tó ń fa ogun sínú ayé wa, tí kì í jẹ́ ká gbọ́ràn sí ìtọ́nà ẹ̀yìn Ọlọ́run, tó yẹ ká máa gbé ìgbésẹ̀ sínú wa, tó dẹ̀ ń fa regret. Olúwa, nínú ayé mi ni, nínú ayé àmọ́ mi ni, nínú ayé ọmọ kan máa yá mọ́ ni. Ọlọ́run ọ̀rọ̀, Ọlọ́run ọ̀rọ̀, ro ti májẹ̀mú ọ̀rọ̀ ẹ tó ń jáde lọ́nà báyìí. Olúwa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ayé wa. Fi inú ọ̀rọ̀ rẹ fà á tú. Ẹ gbàdúrà ẹ̀, mummy, daddy, tá a bá lè bọ́ nínú ogun yẹn, ó ti tọ́ tá àmọ́ bọ́ ayà wọnú ayé lórí àmọ́ wa. Olúwa bá mi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò, gbogbo adití ẹ̀mí, afọ́jú ẹ̀mí, afọ́jú ọkàn, ìsìríkà oríkà símà, tó ń bá wa rìnrìn àjò, tó ń bá ọmọ mi rìnrìn àjò, tó ń bá ọmọ kan máa yá ọmọ rìnrìn àjò, tó ń dí wa lọ́wọ́ láti lè jẹ́ kí ìlérí Ọlọ́run fún ẹ̀mí náà.
Láti lè jẹ́ kí ìlérí Ọlọ́run.
Olúwa fọ ọ̀rọ̀ rẹ tó ń jáde lọ́wọ́, ó yá fi fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Àṣẹ àkọ́gbọ́n kó tẹ́ Ọlọ́run ìyá fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò.
Olúwa fà á
Ọyọ irúgbìn Sátánì eléyìí kì í ṣe irúgbìn ẹ̀yìn Ọlọ́run. Olúwa fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò nínú ọkàn wa. Olúwa fà á tú, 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 fà á tú. Ẹ̀jẹ̀ jẹ́ máa pẹ̀jẹ́ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wọnú etí mi lọ. Ẹ̀jẹ̀ Jésù wọnú etí àmọ́ mi lọ. Ó yá máa tú etí wa sílẹ̀ láti máa gbóhùn ẹ̀yìn Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù wọnú ojú mi lọ. Olúwa máa tú ojú mi àtàwọn ọmọ mi sílẹ̀ láti máa ríran ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ojú mi, máa ṣàn nínú ojú àmọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú etí mi, etí àmọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn nínú ọkàn mi. Ẹgbẹ́rè ẹ̀jẹ̀ Jésù wọnú ọkàn mi lọ, wọnú ọkàn àmọ́ mi lọ, ọkàn máa yà mọ́ mi. Ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, máa ṣàn láti lè gbóhùn ẹ̀yìn Ọlọ́run, láti tẹ̀lé ìtọ́ni ẹ̀yìn Ọlọ́run, láti máa pa ọ̀nà yín mọ́, láti máa pàṣẹ yín mọ́. Ẹ̀jẹ̀ Jésù fojú wa mọ́, fọkàn wa mọ́, fọjú wa mọ́, fọkàn wa mọ́, fọmi wa mọ́. Màkàórí kẹsìmà ìsìrì kàórí kẹsìntúrí kẹsìmà ìsìrì kàórí kẹsìntúrí kẹsìmà káórí kẹsàntà kórí kẹsìmà ká esiri kúrí kẹsìmà káórí kẹsìmà. Ẹ̀jẹ̀ Jésù ó yá nínú ayé ẹnìkankan wa, àtàwọn àtọmọ àtìlé wa, gbogbo ẹ̀ máa dí tẹ̀mí. Ẹ̀jẹ̀ Jésù ó yá kórè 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 kórè. Gbogbo afọ́jú ẹ̀mí nínú ojú wa, ẹ̀jẹ̀ Jésù ó yá ṣì dànù, ṣì dànù, ṣì dànù nínú ayé wa, nínú ayé ọmọ wa, nínú ayé ọmọ kọ́ máa yá mọ́. Ó yá ṣì dànù gbogbo ẹ̀mí adití ẹ̀mí, gbogbo ẹ̀mí adití ọkàn. Ó yá, ẹ̀jẹ̀ Jésù wọnú ọkàn wa lọ, máa fọkàn wa mọ́, àtàwọn àtọmọ àtọkọ àtaya. Ó yá fọkàn wa mọ́ láti òní lọ, ká máa gbọ́ ohùn ẹ̀yìn Ọlọ́run kedere, ká máa gbọ́ ìtọ́nà ẹ̀yìn Ọlọ́run kedere, ká máa ríran ọ̀run. Jésù kò má ṣe jẹ wá níyà mọ́. Jésù Kristi Olúwa wa, amen. Ra méjì pẹ̀lú ẹja sọ fún Ọlọ́run pé Olúwa, ẹbí mo ṣe ṣí mi létí, tẹ ṣí mi lójú, tẹ ṣí mi lọ́kàn tọmọtọmọ mi, èmi tí ń gbọ́ràn sí ìtọ́ni rẹ, ẹ̀mí tí ń tẹ̀lé ìtọ́ni rẹ, ẹ̀mí tí ń gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, sí àṣẹ rẹ, ìkìlọ̀, ìkìlọ̀ Ọlọ́run má ṣe lè ohun tó ní Ọlọ́run ní ká má ṣe gangan, ó ní ọ̀pọ̀lọpọ̀ ń ṣe. Olúwa, mo fẹ́ máa gbọ́ràn sí ìtọ́ni rẹ, mo fẹ́ máa gbọ́ràn sí ìkọ́ni rẹ, mo fẹ́ máa gbọ́ràn sí àṣẹ rẹ, mo fẹ́ máa gbọ́ràn sí ìlànà rẹ, sí òfin rẹ, àti èmi àti ilé mi. Oore ọ̀fẹ́ náà ó yẹ ìyọ̀ǹda sínú ayé wa, torí pé a wà lábẹ́ ọ̀rọ̀ yìí. Olúwa, ìyọ̀ǹda sínú ayé wa kí ayé wa lè nítumọ̀, kí májẹ̀mú lè fara nínú ayé wa. Ó yẹ ẹja gbàdúrà ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù ayérayé. Ẹ̀mí tí ń gbọ́ràn sí ìtọ́ni rẹ, ẹ̀mí tí ń gbọ́ràn sí ìkọ́ni rẹ, ẹ̀mí tí ń gbọ́ràn sí àṣẹ rẹ, sí òfin rẹ, tí ń pa àṣẹ mọ́, tí ń pa òfin mọ́, tí kì í gbé gbèsè.
Sí ara rẹ̀, Olúwa.
Ẹ jẹ́ pé ẹ tọ́ mi, ẹ tọ́ àmọ́ mi. Olúwa, ẹ̀mí náà gbé wọ̀ wá.
Gbé wọ̀ mí, kó gbé wọ àwọn ọmọ.
Èmi tí kì í gbọ́n ju ẹ̀yìn Ọlọ́run lọ, èmi tí fi ẹ̀yìn Ọlọ́run ṣe number one ní gbogbo ọ̀nà. Olúwa gbé wọ̀ mí, gbé wọ̀ apọ́n mi, gbé wọ̀ ọmọ kọ́ máa yá mọ́. Olúwa gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá, gbé wọ̀ wá. Olúwa gbé wọ̀ wá. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa, bí wọ́n ṣe ń gbọ́ràn sí ìtọ́ni rẹ láti òní lọ, Olúwa pẹ̀lú mi, bá mi rìn àjò mi.
Pẹ̀lú mi, pẹ̀lú mi, bá mi Olúwa pẹ̀lú mi.
Pẹ̀lú mi. Ẹ ṣáà sọ pé máa pẹ̀lú mi, bíbùkún ẹ bùkún mi. Olúwa pẹ̀lú mi, kẹ́ bùkún mi.
Olúwa pẹ̀lú
Olúwa bùkún mi lọ́pọ̀lọpọ̀, bùkún ọmọ mi ní gbogbo ọ̀nà, nínú ẹ̀mí, nínú ara, rọ̀jò ìbùkún lé mi lórí.
Ó lé mi lórí àtàwọn ọmọ.
Ìbùkún àlàáfíà ni, ọmọ ni, ọkọ ni, aya ni, iṣẹ́ rere ni, ìgbéga ni, ìbùkún ní gbogbo ẹ̀.
Ìbùkún lórí
Olúwa rọ̀jò ìbùkún ní ọ̀pọ̀lọpọ̀ ní oríṣiríṣi ọ̀nà tí èmi náà máa jẹ́ ilẹ̀ tó wún ni, tí ìlérí Abraham máa farahàn nínú ilé mi. Olúwa rọ̀jò ìbùkún náà lé mi lórí, rọ̀lé àwọn mi lórí, rọ̀lé iṣẹ́ mi lórí.
Rọlé iṣẹ́ ìránṣẹ́ lórí. Olúwa, òjò ìbùkún rẹ̀, mi ò fẹ́ kí ẹnikẹ́ni tó bá wá sórí òkè
Olúwa rọ̀ lé mi lórí kó rọ̀ lórí
orí òkè Gbógunmi kó ṣe aláìní ohunkóhun. Òjò ìbùkún yẹn tá a máa fi ní àní tàtà ní ṣẹ́kù, Olúwa rọ̀ sórí òkè yìí, rọ̀ sínú ìdílé mi, bùkún wa lọ́pọ̀lọpọ̀, kojú sí wa, ṣe lóore. Jésù Kristi Olúwa wa, amen. Ẹ já lọ síwájú Ọlọ́run. Olúwa, lórí ohun tí mò ń wojú èèyàn Ọlọ́run fún, farahàn mi.
Tí mò ń wojú ẹ̀yin Ọlọ́run fún.
Bẹ́ẹ̀ ṣe farahàn Isaac, Olúwa, ẹ farahàn mi.
Olúwa fara.
Ẹ farahàn mi, ẹ bá mi sọ̀rọ̀, ẹ tọ́ mi sọ́nà. Mi ò fẹ́ ṣe ohunkóhun ní ọgbọ́n orí mi. Bá mi sọ̀rọ̀. Tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀, ojútùú farahàn nìyẹn. Àní pẹ́ lónà àdúrà. Olúwa, farahàn mi, máa ṣí mi lójú, máa tọ́ mi sọ́nà, máa kọ́ mi kí lè ṣe rere tọmọtọmọ, tilétilé mi. Ó yẹ já gbàdúrà ní orúkọ Jésù, ní agbára jẹ Jésù. Olúwa, lórí ohun tó ta kókó tí mò ń wojú èèyàn lọ́n fún, ṣé lórí mi, lórí àwọn ọmọ mi, lórí ilé mi ni, Olúwa, ẹ farahàn mi. Lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa, ẹ farahàn mi, máa tọ́ mi, kọ́ mi ní ìgbésẹ̀ tí máa gbé. Gbàdúrà yẹn lórí ohun báyìí. Ẹ lè mú ti fóònù ara kẹ bá Ọlọ́run sọ lórí ohun báyìí tí mò ń là kọjá. Olúwa, farahàn mi. Lórí ọmọ ni, lórí ohun báyìí tí mò ń béèrè, Olúwa, ẹ farahàn mi, bá mi sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe farahàn Isaac, ó farahàn Abraham náà. Olúwa, bá mi sọ̀rọ̀, farahàn mi, fún mi ní ọ̀nà àbáyọ ìlàkọjá mi yìí,
Ayọ̀.
ọ̀nà àbáyọ ohun tí mò ń là kọjá yìí, fún mi ní ọ̀nà àbáyọ lórí àwọn ọmọ mi ni, lórí iṣẹ́ ìránṣẹ́ yìí ni. Olúwa, máa bá mi sọ̀rọ̀, máa tọ́ mi kí èmi àtàwọn ọmọ mi lè ṣe rere. Olúwa, máa tọ́ mi, má jẹ́ gbégbèsè tó kọjá ọgbọ́n èèyàn Ọlọ́run lọ. Mi ò fẹ́ ẹgbàá fọlọ́. Olúwa, mi ò fẹ́ òwe o. Ẹ máa fi ohun ìjìnlẹ̀ yín hàn mí. Ọmọ ni mo jẹ́, torí pé mò ń bẹ lábẹ́ ìfòyín ọ̀rọ̀ yìí. Olúwa, máa bá mi sọ̀rọ̀ kedere. Ohun tó fẹ́ ni kò béèrè lọ bàbá ẹ̀, bàbá ẹ̀ ni. Olúwa, mo fẹ́ kẹ́ máa fi ràn ìjìnlẹ̀ hàn mí. Mi ò fẹ́ òwe. Ohun bó ṣe máa yé mi ni kẹ́ ṣe kí ni o, kẹ́ bó ṣe jẹ́ gangan mo fẹ́ máa rí. Olúwa, fi hàn mí. Bàbá mi àtọlọ́run mi, máa bá mi sọ̀rọ̀ kedere. Ìsíríkà oríkà símà nínú gbóhùn ẹni sọ fún Ọlọ́run, nínú àlá ni, nínú ìríran ni, nínú inner mind ni, inner mind ni. Olúwa, máa bá mi sọ̀rọ̀. Ẹ̀yin ni mo fẹ́ rí. Mi ò fẹ́ tọ́ ni ìránṣẹ́ Ọlọ́run, mi ò fẹ́ tọ́ ni ẹnikẹ́ni, mi ò fẹ́ tọ́ ni anybody, ṣùgbọ́n ìtọ́ni ẹ̀yin Ọlọ́run ni mo fẹ́ lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí ìpè mi, ní gbogbo ọ̀nà mi láyé yìí. Olúwa, máa fúnra yín tọ́ mi.
Gbogbo ọ̀nà ayé.
Makauri kẹsìntò kẹsìmà kauri kẹsìmà. Tí Ọlọ́run bá tọ́ wa, àlè bá jákulẹ̀ pàdé ẹ́. Ọlọ́run bá tọ́ wa, ọ̀nà máa là fún wa. Ó lè jẹ́ pé kékeré báyìí lọ́lọ́run máa ní ká ṣe, ojútùú á dẹ̀ farahàn nínú ayé wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ìsírí kauri kẹsìntò kẹsìmà kauri kẹsìmà. Jésù Kristi Olúwa wa, amen. Ó nígbà náà ni Abraham fúrúgbìn sí ilẹ̀ náà, ó ní ọgọgọ́ Ọlọ́run. Olúwa bù sí fún ọgbọ́n náà sì di púpọ̀, ó sì lọ síwájú, ó ń pọ̀ títí tó fi dé kíni o, tó fi pọ̀ gidigidi. Olúwa, nínú oṣù kẹfà yìí, ṣe sọ pé oṣù ìkórè àdúrà láti January. Olúwa, gẹ́gẹ́ bí èmi ni ọmọ irú Abrahamu àkókò yìí, Olúwa, ní gbogbo ìdáwọ́lé mi, jẹ́ kí máa ṣe kí ni o, jẹ́ kí ó máa pọ̀ gidigidi, jẹ́ kí máa ká ọgọgọ́rọ̀ ọ̀rún. Olúwa, bù sí iṣẹ́ ọwọ́ mi, iṣẹ́ tó ṣe sọ fún ọ lọ, iṣẹ́ ọwọ́ àwọn ọmọ mi, bù sí. Olúwa, sọ mí di púpọ̀, jẹ́ kí n máa pọ̀ sí, jẹ́ kí n máa lọ síwájú àtiwájú sí. Sọ mí di púpọ̀ gidigidi. Wọ́n tó ń wọ́n tó ọmọ, sọ fún ọ lọ. Olúwa, jẹ́ kí ọmọ kó yí tábìlì mi ká, jẹ́ kó máa mi gbẹ́gbẹ́ ọpẹ́ lọ ọmọ lórí òkè yìí. Iṣẹ́ ló ń wá ní sọ fún Ọlọ́run. Ohunkóhun tí bá dáwọ́lé láti ìṣẹ́jú ìlọ, jẹ́ kó máa di púpọ̀ gidigidi. Ká dẹ̀ wá béèrè fún ààbò tó dájú. Ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run sọ dípọ̀ gidigidi, Ọlọ́run sọ dípọ̀ gidigidi. Olúwa, sọ̀kalẹ̀ látọrí ìtẹ́ nípasẹ̀ fún ọ̀rọ̀. Olúwa, sọ ẹ̀mí àti ilé mi di púpọ̀ gidigidi. Olúwa, sọ ọmọ mi di púpọ̀ gidigidi. Olúwa, sọ ìpè mi di púpọ̀ gidigidi. Iṣẹ́ ìránṣẹ́ gbèsè ìwádìí àti rísìírísìí, Olúwa, bù sí, kò sọ di púpọ̀ gidigidi. Bù sí wá fún wa nínú ẹ̀mí, Àwọn ọmọ ìjọba ọ̀run ni mò ń fẹ́. Mo máa ń sọ fẹ́yìn Ọlọ́run. Àwọn tó máa dé tí ayé wọn máa yí padà, tó máa lépa ìjọba ọ̀run, tẹ́ máa bùkún wa, tẹ́ máa fi ayé wa yangàn. Òun mo fẹ́ kéèyàn Ọlọ́run kẹ́ máa yàn kún wa lórí òkè yìí. Màsáríkà oríkà zima múríkà síríkà oríkà zima. Olúwa mú wa pọ̀ gidigidi nínú ọrọ̀, nínú ìbùkún, nínú ìgbéga, nínú ọmọ, nínú ìṣeré, nínú àlàáfíà. Olúwa máa mú wa pọ̀ gidigidi. Olúwa jẹ́ á máa pọ̀ sí, jẹ́ ká máa ga sí, jẹ́ kémi àti ilé mi àti ẹbí mi ká máa pọ̀ sí, ká máa ga sí. Ohunkóhun tá a bá dálé, Olúwa jọ̀ọ́ yọrí sí rere. Olúwa fi ìfòyún ọ̀rọ̀ yìí fi gbé mi àtàwọn ọmọ mi lọ síbi gíga, fi sọ wá di ọlọ́rọ̀, fi sọ wá di alábùkún fún. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè bùkún èmi àti ìdílé mi tó. Ọlọ́run májẹ̀mú, mò ń ké pe ẹ̀yin Ọlọ́run, má jẹ́ rí ohunkóhun tẹ́ ṣe fún mi ga ju ẹ̀yin Ọlọ́run lọ. Jẹ́ kí n máa rí number one gbogbo ọ̀nà mi, àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti orí òkè. Jẹ́ ká máa rí ẹ̀yin Ọlọ́run number one, torí pé ẹ̀yin lẹ ní wá. Mo èmi àti ilé mi àtàwọn ọmọ mi á wà lábẹ́ ìtẹríba ẹ̀yin Ọlọ́run. Olúwa jẹ́ number one nínú ayé wa. Ohunkóhun tó nǹkan ṣe fún wa, má jẹ́ ojú á lójú jẹ ẹ̀yin Ọlọ́run lọ. Jẹ́ kí Ọlọ́run jẹ́ number one nínú ayé. Jẹ́ kí ìbẹ̀rù ẹ kó máa jọba nínú ọkàn mi, nínú ọkàn ọmọ mi, nínú ọkàn ọmọ, kó máa yá mọ́ wa. Gbogbo ẹnìkọ̀ọ̀kan wa, ẹ̀mí ìbẹ̀rù rẹ gbìn sínú ayé wa. Ẹ jẹ́ máa béèrè fún ààbò. Olúwa, gbogbo ibi tí mo léwé, tí mo légbòdè, Ọlọ́run ààbò, Olúwa, ẹ máa dáàbò bò wọ́n. Nínú oṣù yìí, mi ò gbọ́dọ̀ ohun rere ò gbọ́dọ̀ sọnù mọ́ mi lọ́wọ́. June ò gbọ́dọ̀ sọ mí nù tọmọtọmọ, tilétilé mi. Mi ò gbọ́dọ̀ sọ ohun rere nù ní June yìí. Ibi ń lọ níwájú, mi ò gbọ́dọ̀ bá tọmọtọmọ, tilétilé mi. Ó ń bọ̀ lẹ́yìn, kò gbọ́dọ̀ bá wa. Olúwa, nínú ọdún yìí, Olúwa, má jà sọnù, má jà sọnù, má jẹ́ kí ilé wa kó sọnù. Ọlọ́run ààbò máa dáàbò bò wá tilétilé wa. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé wa, ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ilé wa. Jésù Kristi Olúwa wa, amen. Oníbàṣe wí létí òun lòun ó ṣe. Gbogbo ohun tá a ti béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run àṣẹ kó fàṣẹ dá in the name of Jesus Christ.
Amen.
Lọ́rọ̀ ohun tá à ń là kọjá yẹn, ẹ̀mí mọ́ kílẹ̀ òní, kílẹ̀ ọ̀la tó mọ́, ọ̀run á farahàn wá, á tọ́ wa sọ́nà. Oorun tá a máa sùn lálẹ́ yìí, á fi ọ̀nà àbáyọ ìṣeré yẹn, á fi hàn wá in the name of Jesus Christ. Á kọ́ wa in the mighty name of Jesus Christ. Ẹ̀mí máa pẹ̀lú wa lọ́sàn-án, láàárọ̀, lálẹ́, lójú lọ́sàn-án, á pẹ̀lú wa, pẹ̀lú àmọ́ wa in the name of Jesus Christ. Májẹ̀mú Ọlọ́run ní pé òun máa bùkún wa gidigidi. Ọlọ́run májẹ̀mú, mú májẹ̀mú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Bùkún wa gidigidi, mú wa pọ̀ sí, já máa ga sí nínú ẹ̀mí, nínú ara, ká máa pọ̀ sí, ká máa ga sí, sọ wá di ńlá, sọ wá di ńlá, sọ ọmọ wa di ńlá, sọ ìdílé wa di ńlá. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ, gbogbo Olúwa, gbogbo ipá àti etí òkùnkùn nínú ayé wa, Olúwa sọdasán. Bàbá, mo ti ń béèrè o, mo fẹ́ kẹ́ ṣí wa lójú ẹ̀mí, mo fẹ́ kẹ́ ṣí wa ní etí ẹ̀mí, mo fẹ́ kẹ́ ṣí wa ní ọkàn ẹ̀mí, tó bẹ́ẹ̀ gẹ́ tẹ́ bá bá wa sọ̀rọ̀, ká lè máa gbọ́, ká lè máa rí, kí òye kó lè máa yé wa àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ. Ká má ṣe sọ rere nù mọ́. Olúwa darapọ̀ mọ́ wa. Ẹ̀mí ìtọ́ni, ẹ̀mí tí ń gbọ́ràn sí ìkọ́ni rẹ, sí ìtọ́ni rẹ, sí ọ̀rọ̀ rẹ, sí àṣẹ rẹ, sí òfin rẹ, tá máa máa sá fún ẹ̀ṣẹ̀, tí ìbùkún á máa máa pọ̀ sí. Olúwa gbé wọ̀ wá tilétilé wa. Ọlọ́run ààbò nílẹ̀ Góṣẹ́nì, jọ̀ọ́ o, mo fi ìdílé wa lé yín lọ́wọ́. Gbogbo ibi talé talégbòde nínú ọdún yìí, má jà sọmọ nù, má jà sọkọ nù, má jà sáyà nù. Ibi má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa, má jà gba lẹ́tà ìbànújẹ́, má jà kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Ẹni tí wàhálà máa kàn tó máa fi kàn, má jẹ́ ó kàn wá o. Àdúgbò pẹ́ ti ṣe, ògo ní forúkọ yín. Ẹ̀jẹ̀ ààbò kó máa ṣàn nínú ayé wa, lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ àti ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Amen, amen, amen. Jesus name, fire.
Yeah.
Ó lé ẹnikẹ́ni tó bá rí ìgbàlà, kó dìde fún ìgbàlà ẹlòmíràn. Ó lé ẹnikẹ́ni tó bá fẹ́ Jerusalem, yóò ṣe kí ni o?
Bẹ́ẹ̀ni o.
Yóò ṣe rere.
Rere.
Ẹ jọ̀ọ́, ẹ já lọ sí ẹ jẹ́ ká lọ gbàdúrà lórílẹ̀‐èdè yìí. Ẹ jọ̀ọ́, ẹ já lọ bí 10 minutes ká fi gbàdúrà.
Jésù.
Ìjẹ́ má jà kánjú. Ẹ já lọ sí gbogbo ala ní èèyàn ní Nàìjíríà, àwa tá a wà lókè òkun.
Bẹ́ẹ̀ni o.
Àwọn èèyàn wa tó dẹ̀ wá Nàìjíríà náà dẹ̀ pọ̀ nínú prayer line tó gbogbo sẹ́nìkan tó máa ní òun léèyàn ní Nàìjíríà. Yes, ẹ já tẹ̀kọ́ lọ béèrè fún àánú. Ọlọ́run wà pẹ̀lú Nàìjíríà, ṣùgbọ́n Festac tó lọ gbé kalẹ̀ ní 77, òun ló fa gbógun yìí.
Wàhálà tó
Wọ́n ti kọ Ọlọ́run sílẹ̀. Ẹ já lọ bẹ̀bẹ̀, àánú là ń béèrè. Ṣàánú fún Nàìjíríà.
Ọlọ́run àánú, ṣàánú fún wa. Ọlọ́run àánú, ṣàánú fún wa. Àánú la béèrè, kò sí àwáwí kan tá lè ró tí ẹ̀jẹ̀ rẹ̀ ṣàánú fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa, ó yá, àdúrà lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run àánú, jọ̀ọ́ ṣàánú fún wa lórílẹ̀-èdè Nàìjíríà. Mo látọ lórí débi ètò kéré jù ní Nàìjíríà. Olúwa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Àánú là ń béèrè o, àánú là ń tọrọ o. Ọlọ́run àánú, ṣàánú fún wa o. Olúwa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa, ṣàánú fún wa. Ro ti ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀ sílẹ̀ lókè Kálfárì torí àwọn àyànfẹ́ o, Jésù. Ro ti ẹ̀jẹ̀ tẹ̀tẹ̀ sílẹ̀ lókè Kálfárì, wo ìṣó tó fi gún, wo ìṣó tó fi gún lẹ́gẹ̀ẹ́, wọ́n dé ègún tó fi dé yín torí àwọn àyànfẹ́ Nàìjíríà mà ní. Olúwa, ṣàánú fún wa Nàìjíríà, má jẹ́ Nàìjíríà kó parun, má jẹ́ kó kó bẹ́ sílẹ̀ Nàìjíríà. Olúwa, ṣàánú. Olúwa, ṣàánú. Olúwa,
Olúwa ṣàánú, Olúwa ṣàánú,
Olúwa ṣàánú, Olúwa ṣàánú. Ẹ̀mí
Olúwa ṣàánú fún orílẹ̀-èdè Nàìjíríà
Ẹ̀ṣẹ̀ yìí ti pọ̀ jù. Àwọn tó ń tajà sílẹ̀ ńkọ́, tó ń jẹ èèyàn bẹ́ẹ̀ ní jẹ, tó ń jẹ èèyàn bẹ́ẹ̀ ní jẹran, tó ń mú ẹ̀jẹ̀ tẹ̀rẹ̀ ní mu, tó ń mú ẹ̀jẹ̀ èèyàn bẹ́ẹ̀ ní mu ẹ̀jẹ̀ ẹran. Ah, Olúwa, àánú la béèrè. Ló tàwa àyànfẹ́, ṣàánú fún wa, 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 ṣàánú fún wa. Àánú la béèrè o, àánú la béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú la béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú la béèrè o. Àánú la béèrè, Olúwa àwọn olúwa, àánú la béèrè o. Àánú la béèrè, Olúwa àwọn olúwa, àánú la béèrè o. Àwíjàre kò màmá sí o. Àánú la béèrè o, àwíjàre kò màmá sí o. Àánú la béèrè o. Olúwa, rọ̀jò àánú sí Nàìjíríà. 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 Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á yọra kúrò nínú mute, ẹ jẹ́ á jọ fi ìṣọ̀kan gbàdúrà yìí ní ìfẹ́ kẹ́nikẹ́ni kó sùn. Ẹ jẹ́ á yọra kúrò tábà ti sí níbi iṣẹ́, tábà wà níbi iṣẹ́ nìkan la fi. Ẹ jẹ́ á gbàdúrà yẹn, ẹ jẹ́ á fi ìṣọ̀kan gbàdúrà fún Nàìjíríà. Olúwa, rọ̀jò àánú fún Nàìjíríà. Olúwa, rọ̀jò àánú, àánú là ń béèrè. Ẹ̀mí tó jọ̀ọ́, jẹ́ káàánú rẹ kó máa fọ̀ ní Nàìjíríà. Ìsìnká orí kẹsì máa tú ẹ̀jẹ̀ àánú rẹ sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Tú ẹ̀jẹ̀ àánú rẹ sí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Tú ẹ̀jẹ̀ àánú rẹ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run ìyanu, Olúwa, tú ẹ̀jẹ̀ àánú, tú ẹ̀jẹ̀ àánú, tú ẹ̀jẹ̀ àánú, tú ẹ̀jẹ̀ àánú, ṣàánú fún wa, ṣàánú fún wa, fojú àánú wò wá o. Jésù, jọ̀ọ́ o, jọ̀ọ́, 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 jọ̀ọ́. Jésù Kristi Olúwa wa.
Olódùmarè.
Amen. Amen. Psalm 20 sọ pé ó ní kí Olúwa kó gbóhùn wá ní ọjọ́ ìpọ́njú.
Ìpọ́njú.
Orúkọ Olúwa Jákọ́bù kó dáàbò bò wá. Ẹ jẹ́ á ké pe Ọlọ́run. Ó ní kó rán ìrànlọ́wọ́ sí wa láti ibi mímọ́.
Gbóhùn wa, gbóhùn wa, gbóhùn wa.
Kó sì tì wá lẹ́yìn láti Síónì wá. Ìrànlọ́wọ́ Ọlọ́run la nílò lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa, jọ̀ọ́, dìde ìrànlọ́wọ́ Nàìjíríà. Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun yìí, Olúwa, jẹ́ kó dákẹ́ jẹ́. Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun yìí, Olúwa, ẹ bá pa á lẹ́nu mọ́, ró tí ẹ̀jẹ̀ rẹ̀ wó táwọn èèyàn fẹ́. Àfẹ́ gbogbo ogun yìí, gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun yìí, Olúwa, ẹ gbẹ́sẹ̀ lé. Ẹ̀yin lẹ dá ayé àtọ̀run. Olúwa, gbẹ́sẹ̀ lé. Olúwa, gbẹ́sẹ̀ lé. Ọ̀run ò gbà yín, ẹ fàyè ṣe àpótí ìtìsẹ̀. Ẹ̀yin Ọlọ́run tí ẹ̀ṣẹ̀ yín bẹ nínú ayé, ẹ gbẹ́sẹ̀ lé gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun Nàìjíríà. Ó yẹ kí a sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹni agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run lọ́wọ́lọ́wọ́, ìrànlọ́wọ́, dìde fún ìrànlọ́wọ́ fún Nàìjíríà. Bójú wo Nàìjíríà, Ọlọ́run májẹ̀mú, oṣù kẹfà iná lẹ máa bójú tó wo Màríà. Olúwa, tẹ mú ẹ̀gàn Màríà kúrò. Olúwa, jọ̀ọ́, nínú oṣù kẹfà iná gangan, Olúwa, bójú wo Nàìjíríà, bójú wo Nàìjíríà, gbé ìrànlọ́wọ́ dìde. Olúwa, ẹsẹ̀ yìí bẹ ní orílẹ̀ lórí ayé, gbẹ́sẹ̀ lé ogun tó ń gbé ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, níbikíbi tó ti ń gbé ogun lógun mẹ́rin àgbà mẹ́rin Nàìjíríà. Olúwa, gbẹ́sẹ̀ lé ogun tó fẹ́ fi pa Nàìjíríà run. Olúwa, gbẹ́sẹ̀ lé. Olúwa, gbẹ́sẹ̀ lé. Ọlọ́run ìrànlọ́wọ́, gbẹ́sẹ̀ yìí lé. Ẹsẹ̀ yìí ti tó láti dá ogun yìí dúró. Gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé. Màkà orí kẹsímà kí ni ẹ̀yin Ọlọ́run ò lè ṣe?
Olúwa máa paná ogun pápápápápá. Gbogbo nǹkan tẹ̀yìn Ọlọ́run tẹ̀ fi jẹ́ agbára tẹ̀ fi jẹ́ Ọlọ́run, Olúwa máa fi paná ogun yìí.
Olúwa, gbẹ́sẹ̀ lé.
Olúwa máa paná ogun yìí, máa paná ogun yìí. Bá gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé. Àlè dáṣe òun láṣẹ pè ní Ọlọ́run.
Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé, Olúwa gbẹ́sẹ̀ lé.
Olúwa gbóhùn àwọn àyànfẹ́ rẹ. Olúwa gbóhùn àwọn àyànfẹ́ rẹ. Olúwa gbóhùn àwọn àyànfẹ́ rẹ.
Jésù jọ̀ọ́ ṣàánú.
Kó dá wa lóhùn, Olúwa, kó gbẹ́sẹ̀ lé.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mo fẹ́ kí a gbàdúrà yìí. Mo rán Ọlọ́run kí n rán Ọlọ́run létí. Bóyá bí 2 or 3 months ago, bóyá mo ti sọ lórí pẹ́ẹ́lẹ̀ ni tí mo sọ pé èmi pẹ̀lú àwọn ẹbí wa wà nínú ilé kan, àwọn kan ń lé wa, a ṣàwọnú ilé yẹn. Ẹlẹ́sẹ̀kẹsẹ̀ sá wà nílé, à ń sọ̀rọ̀ lọ́wọ́ nǹkan kan, gbà tí màá bọ́ síta, mo ṣe rí àwọn tó ń lé wa bọ̀ nìyẹn, wọ́n fẹ́ẹ̀ tó mẹ́jọ. Wọ́n wá yí bọ́ ṣe gbà pọ́nà tí ń bọ̀, ẹja wọlé, ẹja máa pẹ̀jẹ́ Jésù. Àwa tilẹ̀kùn níta tí ń pẹ̀jẹ́ Jésù, wọ́n ṣe sọ iná sórí òkè ilé yẹn nìyẹn. Ẹ̀ dẹ̀ ń jó, adẹ̀ wà nínú ẹ̀. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ nǹkan sí nǹkan tó náà lè ṣe, mo ṣe ń sọ ẹ̀rí ohun tó fẹ́ fi gbàdúrà nísìnyí.
Iná yẹn dẹ̀ ní jó àwọn tó wà nílé.
Bí iná yẹn ṣe bẹ̀rẹ̀ sí ń jò lókè, a dẹ̀ lè jáde. Mo kàn ní ká máa pẹ̀jẹ́ Jésù, but within a minute, òjò yẹn dé tó yẹ pé, oh my God, Ọlọ́run dẹ̀ rọ̀ òjò yẹn sórí ilé yẹn, inú ẹ̀ dẹ̀ mo dẹ̀ gbọ́ àrá, àrá dẹ̀ fọ́ gbogbo àwọn tó ń dáná ibi yẹn, àrá dẹ̀ fọ́ wọn àti ẹ̀rí traces wọn.
Tó paná. Gbogbo wọn.
That is the power of God. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run tó ṣe yìí bẹ láàyè síbẹ̀ pé ó lè ju oṣù 3. Á sọ fún Ọlọ́run Olúwa, gbogbo iná ibi tó ń dá lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀run ò rọ̀jò rẹ máa pa.
Rọ̀jò rẹ kó máa fi pa o.
Gbogbo iná ibi ẹnikẹ́ni, nídìí ká dárúkọ ìlú kọ̀ọ̀kan, ẹnikẹ́ni.
Gbogbo iná ibi Àmọ́ ẹnikẹ́ni.
Yes, lógún mẹ́rin àgbẹ̀dógún mẹ́rin Nàìjíríà, iná ogun tó ń dà yìí, iná ogun tó ń dà yìí, tí ọlọ́mọ ò ní mọ ọmọ, tọ́lọ́kọ ò ní mọ ọkọ yìí.
Ẹ̀mí mímọ́
Olúwa rọ̀jò náà rẹ látọrí tẹ̀, ó yá pa iná yìí, ó yá máa pa, ó yá jẹ́ ọmọ àdúrà ní orúkọ
Olúwa máa pa iná yìí o. Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run jẹ̀mọ́ akẹ́pẹ́ yìí o, Ọlọ́run tó ṣe ní fún mi àtẹ̀bí mi, ìwà láàyè síbẹ̀, ẹni kí n máa rán ilé tí ohun tẹ́ ti ṣe.
Bàbá o.
Ọlọ́run alágbára, Ọlọ́run tó ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Gbogbo iná ibi tí ọ̀tá ń dá lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ní ogun mẹ́rin Nàìjíríà, ọ̀run o, ìsàlẹ̀ náà ti ń dáná ibi yẹn ní, nínú àjàlẹ̀ náà ti ń dáná ibi yẹn ní òkè ní níbikíbi tó ti ń dáná ibi yẹn, nínú igbó ní Ọlọ́run tó jẹ̀mú ọjọ́ náà sí, ó yá máa paná yìí.
Gbogbo iná ibi tí ọ̀tá ń dá Ẹni agbára láyé àti Ọlọ́run Ọjọ́ gbogbo.
Jésù mi máa paná yìí.
Olúwa máa lé iná ibi kó máa
Ọ̀nù Olúwa máa paná yìí, Ọlọ́run máa paná yìí.
Olúwa rọ̀jò rẹ láti
Ábúráhámù ṣáà sọ fún yín, ó ní tóun bá rí èèyàn 10 nínú ìlú yẹn, oníṣẹ́ ẹ̀ ní pa ẹ̀ nípa ìlú yẹn, ẹlẹ́ ní pa àánú ti jẹ́ 10. Ẹ̀ 10 la wà lórí pẹ́ẹ́lá nìyí, Ọlọ́run máa jẹ́ ẹ̀mọ́ àtẹ̀jú 10 lọ. Olúwa torí ẹ ti rí àwa bí àwa mọ́ ẹni bí 10 náà ń gbàdúrà lọ́lọ́ báyìí, Olúwa pa gbogbo iná ibi tó ń dá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa rọ̀jò náà sí. Ó yá máa paná ogun yìí, máa paná ogun yìí, iná ogun ọlọ́mọ ọmọọmọ, iná ogun ọlọ́kọ ọmọ kan, iná ogun àhámọ́ sójú kan, odidi oṣù kan tó nílé rí kan tó máa jẹ, tó nílé mú, tó nílé jáde. Ọlọ́run jọ nínú àánú rẹ̀, paná ogun yìí, paná ogun tó ń dá yìí, iná ogun tó ń dá yìí, Olúwa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa pa, iná ogun tó ń dá yìí, Olúwa paná ogun yìí o. Jésù, ó yá máa Iná ogun tó máa jẹ́ kí àwọn èèyàn wà nínú ojú kan Nàìjíríà, Olúwa máa pa, Olúwa pa, Olúwa pa, Olúwa paná ogun yìí.
Olúwa dìde kó paná ogun.
Jésù Kristi ọmọ Ọlọ́run alààyè, ó yá jọ kó tàwa èèyàn fẹ́ lórí òkè gbógun mi, gbógun Nàìjíríà mi, gbógun Nàìjíríà mi, paná ogun yìí, paná ogun yìí, paná ogun yìí, paná ogun yìí. Jésù, ó yá pa, Olúwa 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 pa. Ẹ̀mí mímọ́ paná ogun yìí, paná ogun yìí, paná ogun yìí, paná ogun yìí pẹ̀lú agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Olúwa paná ogun yìí, Olúwa paná ogun yìí. Jésù Olúwa wa.
Paná ogun yìí, paná ogun yìí.
Amen. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, gbogbo àwọn tó ń yọ Nàìjíríà lẹ́nu, Olúwa sá ọ̀rá ìbínú rẹ̀ lé wọn lórí. Yes. Gbogbo àwọn tó ń yọ Nàìjíríà lẹ́nu, gbogbo àwọn tó ń plan ogun yìí. Ah, ah, ṣe bí àwọn ẹyin ṣe bá wo kan bí 2 months ago ni àwọn tó fẹ́ lọ pa àwọn kan run. Sára náà dẹ̀ sọ pé gbogbo wọn, Ọlọ́run yẹn ń bẹ láàyè síbẹ̀, kò yí padà.
Ó bẹ láàyè.
Yes, Ọlọ́run májẹ̀mú, sán àrá ìbínú ẹ̀ lu gbogbo ibi tó ti ń dáná ibi lọ́wọ́lọ́wọ́ báyìí.
Pa wọ́n
Àwọn tó ń dáná ibi ẹni ogun mẹ́rin Nàìjíríà, Olúwa sán àrá ìbínú lù wọ́n.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń gbèrò láti Olúwa,
Jẹ́ kó mọ̀ pé èèyàn Ọlọ́run lẹ́ ń jọba ní Nàìjíríà. Jẹ́ kó mọ̀ pé ẹ̀jẹ̀ yín la fi ra Nàìjíríà padà. Ó yẹ já gbàdúrà yẹn ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù.
Lórúkọ
Ayérayé Ọlọ́run májẹ̀mú orí òkè gbógun mi. Olúwa jọ̀ọ́, gbogbo àwọn tó ń dáná ibi lógún mẹ́rin àgbáyé lórí Nàìjíríà, Olúwa sán àrá ìbínú rẹ̀ lù wọ́n.
Gbogbo àwọn tí wọ́n ti
Olúwa dìde tógun-tógun, dìde tìjàtìjà, dìde nínú agbára.
Wọ́n ti
Ó yá, máa jà fún Nàìjíríà.
Olúwa Kó jà fún Nàìjíríà.
Ó yá, máa jà. Ó yá, máa jà. Ó yá, máa jà.
Olúwa jà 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 jà.
Ó yá, máa Ó yá, máa Ó yá, máa jà.
Kó sán àrá pa gbogbo wọn níbi tí wọ́n bá wà.
Ó yá, máa jà. Sán àrá ìbínú rẹ̀ lu gbogbo àwọn tó ń yọ Nàìjíríà lẹ́nu.
Olúwa jà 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 rẹ láti ọ̀run. Kó sán àrá pa wọ́n.
Gbogbo àwọn tó ń gbé ibi tó dìde ogun yìí.
Sán àrá pa wọ́n ní orúkọ mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí wọ́n bá wà.
Gbogbo àwọn tó dìde ogun, Olúwa sán àrá ìbínú rẹ̀ lù wọ́n. Sán àrá ìbínú rẹ̀ lù wọ́n níbikíbi tó bá wà.
Àwọn tí wọ́n bẹ ogun tí wọ́n rán wọn wọ́n para wọn ibi tí wọ́n bá ti pe ara wọn tán para wọn pé ibi báyìí ló tún tẹ́ ẹ lọ.
Sán àrá ìbínú rẹ̀ lù wọ́n. Màkàórí kẹsìmà. Esirika orí kẹsìmà. Màkàórí kẹsìmà kẹsìmà. Olúwa jàbí ológun, jàbí ológun bàbá mi o.
Olúwa rán òjò bínú rẹ kó sán àrá pa wọ́n níbi tí wọ́n bá wà.
Jàbí ológun bàbá mi.
Olúwa sán àrá pa wọ́n, rán pa wọ́n, sán pa wọ́n, sán pa wọ́n, sán pa wọ́n, Gbogbo nǹkan tá a mọ̀, Ọlọ́run lẹ mọ̀.
Jàbí ológun òdójútọ́ta o. Jàbí ológun bàbá mi. Olúwa jà, Olúwa Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa Olúwa jà, Olúwa jà lórílẹ̀-èdè Nàìjíríà.
Gbogbo nǹkan tó ṣókùnkùn sí wa lójú, kedere ló ṣe sí ẹ̀yin Ọlọ́run. Olúwa jà fún Nàìjíríà. Olúwa jà, Olúwa jà, Olúwa jà, Olúwa jà. Dìde kó jà fún wa, dìde kó jà fún wa, dìde kó jà fún wa, dìde kó jà fún wa.
Makauri kasinda, esirika orí kasindu, esirika orí kasima, makuri kasanda, esari kuri kashima, esirika orí kasirika orí kasanda, kori kabori kasinduri kashima, esiri kuri kashima, kauri kasinduri kashima, esirika orí kasima.
Dá ibi padà fún oníbi, dá ibi padà fún oníbi, dá ibi padà fún oníbi, dá ibi padà fún oníbi. Lọ́dún inú rẹ̀ kó sán àrá pa wọ́n, kó sán àrá pa wọ́n, kó sán àrá pa wọ́n, kó sán àrá pa wọ́n.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
Amen. Ẹ já sọ fún Ọlọ́run orí òkè gbógun mi, gbógun Nàìjíríà mi.
Àmín Jésù.
Ogun tó ń ja Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run orí òkè gbógun bí ogun Nàìjíríà mi.
Gbé mi, gbé mi, gbé mi, gbé mi. Kó gbórí kó gbógun Nàìjíríà mi ó tó gbógun mi.
Yes, Olúwa gbé mi, ó yẹ ẹja sọ di àdúrà.
Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run orí òkè gbógun mi.
Ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run olórí òkè, Ọlọ́run gbógun mi.
Ọlọ́run orí òkè gbógun mi. Ọlọ́run orí òkè gbógun mi. Ọlọ́run orí òkè gbógun mi.
Àbí ẹ gbàdúrà ní Nàìjíríà.
Ọlọ́run orí òkè gbógun mi. Ọlọ́run orí òkè gbógun mi. Ọlọ́run orí òkè gbógun mi.
Gbogbo ogun tó wà nínú ayé Nàìjíríà pátápátápátá.
Tógun tógun gbógun Nàìjíríà mi.
Olúwa gbé mi, gbé mi, gbé mi.
Olúwa gbé mi. Olúwa gbé mi.
Ọlọ́run orí òkè gbógun mi.
Olúwa gbé mi. Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun yìí, Olúwa gbé mi.
Ó yá máa gbé mi, máa gbógun gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi.
Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun tó ń plan ní June 12, Olúwa gbé mi.
Gbogbo àwọn tí wọ́n plan ogun ní June tá a wà yìí, Olúwa gbógun yìí mi, gbé mi, gbé mi, gbé mi, gbé mi.
Kò gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Gbogbo ìrọ́kẹ̀kẹ̀ ogun ní gbogbo àgbáyé, ní gbogbo mẹ́rin àgbáyé ní Nàìjíríà, Olúwa gbé mi.
Ní Ọlọ́run orí òkè gbógun mi, kó gbógun yìí mi fún wa.
Jésù gbé mi. Ọlọ́run òkè gbé mi. Olúwa gbé mi.
Olúwa gbé mi, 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 gbé mi.
Olúwa gbé mi. Olúwa gbé mi. Olúwa gbé mi. Olúwa gbé mi. Olúwa gbé mi. Olúwa gbé mi. Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run òkè gbógun mi, rọ̀jò ìtura sí orílẹ̀-èdè Nàìjíríà. Òjò ìtura, òjò àlàáfíà.
Òjò àlàáfíà.
Yes, òjò ìfọkànbalẹ̀, ó yẹ ẹ̀rọ sí Nàìjíríà. Òjò àlàáfíà, Olú ẹ̀rọ sí Nàìjíríà.
Òjò àlàáfíà.
Olú ẹ̀rọ sí Nàìjíríà. Ó yẹ ẹ jẹ́ á sọ di àdúrà.
Olúwa Ní orúkọ Jésù.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé Ọlọ́run májẹ̀mú.
Agbára ẹ̀jẹ̀ Jésù. Ayérayé Ọlọ́run májẹ̀mú, Ọlọ́run lókè gbógun
Mo fẹ́ kẹ́ rọ̀jò ìtura sórílẹ̀-èdè Nàìjíríà. Òjò ìtura, òjò àlàáfíà, òjò ìfọ̀kànbalẹ̀, òjò ìtura, òjò àánú, Olúwa rọ̀ sí Nàìjíríà.
Olúwa rọ̀ òjò àlàáfíà, òjò ìtura rọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà. Olúwa rọ̀ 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 òjò àlàáfíà, òjò ìtura rọ̀ lé wa lórí, rọ̀ lé wa lórí lórílẹ̀-èdè Nàìjíríà o.
Òjò àánú máa rọ̀, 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 máa rọ̀ sí Nàìjíríà, lórí ọkùnrin, lórí obìnrin, lórí gbogbo ọmọ Nàìjíríà pátá, níbikíbi tá a bá lè wà.
Kó tu kó tu obìnrin, kó tu ọmọdé, kó tu àgbà lára.
Olúwa rọ̀jò ìtura sí Nàìjíríà nìkankan, rọ̀jò ìtura sí Nàìjíríà, sí Nàìjíríà, rọ̀jò àlàáfíà, rọ̀jò àlàáfíà, rọ̀jò ìfọ̀kànbalẹ̀, rọ̀jò ìtura.
Olúwa máa rọ̀jò rẹ̀, òjò ìtura, òjò àlàáfíà, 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 àlàáfíà kó jọba lórílẹ̀-èdè Nàìjíríà kára ó lè tù wá.
Jẹ́ kí àlàáfíà kó jọba.
Olúwa rọ̀ òjò ìtura rẹ̀, jẹ́ kí àlàáfíà jọba lórílẹ̀-èdè Nàìjíríà.
Ẹ jẹ́ máa béèrè fún ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò ó yá máa ṣàn ní Nàìjíríà.
Ààbò, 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 ẹ̀jẹ̀ ààbò, ó yá ẹ̀jẹ̀ ààbò máa sàn, máa sàn, máa sàn.
Ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ Jésù ó yá máa ṣàn ní ogun mẹ́rin Nàìjíríà, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn.
Ẹ̀jẹ̀ Jésù.
Ó yá máa béèrè fún ẹ̀jẹ̀ yẹn.
Orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù máa sàn.
Ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ó yá máa ṣàn.
Ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò, ẹ̀jẹ̀ ààbò.
Ó yá ẹ̀jẹ̀ Jésù, ó yá máa ṣàn ní Nàìjíríà.
Olúwa máa dà á lé wọn lórí lórílẹ̀-èdè Nàìjíríà o.
Olúwa rọ̀jò ààbò rẹ̀, rọ̀jò ẹ̀jẹ̀ ààbò rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà.
Oríṣiríṣi ìjì náà ti lè tó pé ààbò wà lọ́dọ̀ rẹ̀. Tálẹ̀ ààbò náà wà ọ̀dọ̀ Jésù òun làbò wà.
Olúwa rọ̀ ẹ̀jẹ̀ ààbò rẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Olúwa máa rọ̀, ó yá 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 máa rọ̀.
Olúwa rọ̀ òjò ààbò rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kálàáfíà kó jọba, kó jọba, kó jọba, kó jọba. Òjò ààbò, òjò ààbò Nàìjíríà o.
Jésù, ẹ̀jẹ̀ Jésù máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn, máa ṣàn.
Máa ṣàn, máa ṣàn, ẹ̀jẹ̀ Jésù máa rọ̀jò àlàáfíà.
Jésù Kristi Olúwa wa. Amen. Ẹ jẹ́ ká náà gbàdúrà yẹn.
Ààbò.
Olúwa rọ̀jò ààbò rẹ sínú ìgbé ẹbí mi, Sínú ìdílé mi Nàìjíríà.
Nínú ẹbí mi o, Ní Nàìjíríà o.
Gbogbo àwọn ẹbí tí mo lé Olúwa rọ̀jò ààbò, òjò àlàáfíà rẹ, Olúwa bá rọ̀ lé wa lórí.
Olúwa rọ̀jò àbò rẹ lórí àlàáfíà rẹ sí ìdílé mi ní Nàìjíríà o, gbogbo ibi tí mo ta kúté tí mo ta kàn ní Nàìjíríà Ogun ní máa mú lọ Ní orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò, bá mi rọ̀jò ààbò rẹ sórí gbogbo àwọn ẹbí lórílẹ̀-èdè Nàìjíríà Olódùmarè, àwọn bí gbogbo tí mo da gbogbo mo ta kọ̀ ní lórílẹ̀-èdè Nàìjíríà, Olúwa bá mi rọ̀jò ààbò rẹ lé wọn lórí, Olúwa rọ̀ lé wọn lórí, rọ̀ lé wọn lórí, rọ̀ lé wọn lórí, bá mi lé wọn lórí o, ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan ẹbí wa Nàìjíríà, má jẹ́ kí má jẹ́ bó ogun lọ, Má jẹ́ kí àwọn àtìlé mi má jẹ́ bá ogun lọ o.
Òjò ààbò, òjò àlàáfíà tí búburú kan ò ní ṣubú lù wọ́n, tárùn kárùn kan ò ní mú wọn lọ. Olúwa bá rọ̀ sórí ẹbí mi, ó yẹ ẹja sọ di àdúrà. Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò, Ọlọ́run ààbò, bá mi rọ̀jò ààbò rẹ sórí gbogbo àwọn ẹbí mi lórílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn ọmọ mi, gbogbo àwọn ẹbí, gbogbo ibi tí mo lé tí mo lé Nàìjíríà, àwọn ìjọ ní Olúwa bá mi rọ̀jò ààbò rẹ lé wa lórí. Olúwa rọ̀ lé wa lórí. Gbogbo àwọn ẹbí wa tó ń bẹ Nàìjíríà, tó ń bẹ lókè òkun, Olúwa rọ̀jò ààbò rẹ lé wa lórí. Ẹ̀jẹ̀ ààbò rẹ kó máa ṣàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ẹbí wa. Ọlọ́run má jẹ́ kí màtẹ́bí mi bá ogun lọ, má jẹ́ kí èmi àti ilé mi bá ogun lọ. Ogun má jẹ́ ó ṣẹlẹ̀ Nàìjíríà, ogun má jẹ́ ó bẹ́ sílẹ̀. Olúwa jọ̀ọ́, nínú àánú rẹ dáàbò rẹ bò wá.
Olúwa jọ̀ọ́, àánú rẹ dáàbò rẹ bò wá.
Jésù Olúwa wa. Amen. Amen. Amen.
Amen.
Jesus name.
Jesus name.
Ẹ sọ Fọlárìn, ẹ sọ kíkọ̀rọ̀ kan sí Nàìjíríà. Mr. Pastor Fọlárìn, wọ́n ti kúrò bẹ́ẹ̀. Hello. Bàbá, ní orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín o. Amen.
Ayérayé Ọlọ́run májẹ̀mú. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọba tí kò yí padà. Àwa yìn ọ́ lógo, a gbé yín ga, a fi forúkọ yín torí pé ẹ̀ ń jẹ́ Ọlọ́run. Torí pé ìfiwásílẹ̀ bẹ́lẹ̀ kọ̀ wá títóbi náà àwọn ọ̀run ṣe olú ẹgbẹ́ ọpẹ́ wa. Ẹlẹ́ni tó bá rí ìgbàlà kó dìde fún ìgbàlà ẹlòmíràn. Ọlọ́run tó bá fẹ́ Jerusalem yóò ṣe rere. Àfi Nàìjíríà lé yín lọ́wọ́, Ọlọ́run májẹ̀mú, Olúwa ẹ gbàkóso Nàìjíríà.
Amen.
Olúwa rin Nàìjíríà kọjá. Olúwa rin Nàìjíríà kọjá. Olúwa rin Nàìjíríà kọjá. Torí àwọn àyànfẹ́, Olúwa rin Nàìjíríà kọjá. Olúwa rin Nàìjíríà kọjá. Olúwa rìn kọjá. Gbogbo iná ogun tó ń dá yìí, onímọ̀ rọ̀jò ní ọ̀rẹ́ látòrìtẹ̀, òjò agbára látòrìtẹ̀, ó yẹ máa paná ogun yìí. Ogun pé ọlọ́mọ ọmọ ọmọ ọlọ́kọ̀ máa ya tó máa sá kiri, ẹ̀mí mọ́ rọ̀jò àánú rẹ̀, Olúwa fi paná ogun yìí. Olúwa paná ogun yìí. Olúwa paná ogun. Ìrànlọ́wọ́ yìí là ń béèrè. Olúwa dìde fún ìrànlọ́wọ́. Olúwa bá wa dá ogun dúró ní Nàìjíríà. Ẹ̀mí náà dá dúró, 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 dá dúró. Àní Ábúráhámù tẹ ẹ̀yìn Ọlọ́run wá. Ó ní tóun bá rí èèyàn 10 ní Gódómù, ó ló ẹ sọ pé èèyàn ló ẹ̀ nípa wọ́run. A ti ju 10 lọ tá à ń gbàdúrà yìí. Torí àwa èèyàn fẹ́ gbogbo ọ̀nà kọ́nà tọ́ta fẹ́ gbà láti parí Nàìjíríà run, ẹ̀mí mọ́ Olúwa gbẹ́sẹ̀ lé. Ayérayé Olúwa gbẹ́sẹ̀ lé. Gbogbo iná ibi tó ń dá nínú àjàlẹ̀. Gbogbo iná ibi tó ń dá nínú igbó. Gbogbo iná ibi tó ń dá lókè. Gbogbo iná ibi tó ń dá níbikíbi. Nínú afẹ́fẹ́ ni ọ̀run o, ó yá dáná. Olúwa gbèrò ọ̀jọ̀ rẹ lé. Olúwa paná ibi, paná ogun, paná ibi, paná ogun, paná ibi, paná ogun. Jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn lógún mẹ́rin Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Jẹ́ kí ẹ̀jẹ̀ àánú rẹ kó máa ṣàn lórígun mẹ́rin Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa la Nàìjíríà kọjá pẹ̀lú ìtura. La Nàìjíríà kọjá pẹ̀lú àlàáfíà. Gbẹ́sẹ̀ lé ogun yìí, Ọlọ́run májẹ̀mú. Gbogbo àwọn tó ń dáná ogun yìí, Olúwa fi wọ́n ṣòfò dànù. Olúwa jà bí ológun. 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 Olúwa gbẹ́sẹ̀ lé gbogbo àwọn tó ń pera wọn ní Ọlọ́run Nàìjíríà. Olúwa gbẹ́sẹ̀ lé wọn. Jẹ́ kó mọ̀ pé ẹnìkan ni Ọlọ́run gbogbo àgbáyé. Jẹ́ kó mọ̀ pé kò sí ẹlòmíràn lẹ́yìn ẹ̀yin Ọlọ́run. Olúwa ẹ farahàn. Olúwa jọ̀ọ́, à ń yìn ọ́ o, à gbé yín ga o, tẹ́ bá ṣe é fún wa. À ń yìn ọ́ lórí òkè yìí, à fi ìyìn àtọpẹ́ fún yín, ògo ni forúkọ yín. Gbogbo plan tó ti plan ní on the 12, June 12, Olúwa gbẹ́sẹ̀ lé, má jò wá sáyé. Jẹ́ kí àlàáfíà kó jọba, jẹ́ kí ìtura kó jọba. Ọlọ́run lè gbógun mi, gbógun Nàìjíríà mi. In the name of Jesus, ààbò yín kó dájú. Mo wá fi àwa àtàwọn ọmọ wa àti ilé wa náà lẹ́yìn Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ààbò dáàbò rẹ̀ bò wá. Dáàbò bo àwọn ọmọ wa. Júùnù má jẹ́ ó sọ ẹbí wa nù. Ọdún má jẹ́ ó sọ ilé wa nù. Má jẹ́ a gba lẹ́tà ìbànújẹ́, má jẹ́ a kọ lẹ́tà ìbànújẹ́ sílé. Ọlọ́run àánú, ò bá ṣe ń fẹ́ àlàáfíà fún Nàìjíríà, jẹ́ kí àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé wa. Ẹ̀yin lẹ sọ pé nǹkan tó bá fẹ́ Jerusalem yóò ṣe rere. Báwọn náà ṣe fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ káwa àtẹbí wa ká ṣe rere.
Amen.
Káàbò kò dájú lórí ayé wa. Káàánú kó fọ̀n nínú ayé wa.
Amen.
Àánú kó jẹyọ nínú ayé wa. Adúpẹ́ pé ti ṣe, ògo ní fún orúkọ yín.
Ó ṣé Olúwa.
Adúpẹ́ pé ti gbàdúrà wa.
Ó ṣé Bàbá.
Adúpẹ́ pé ti gbọ́ tiwa. Adúpẹ́ pé ti wà níhà tiwa.
Ó ṣé
Títí láwọn máa Títí láwọn máa gbé ga.
Ó ṣé o. Amen.
Jésù Kristi Olúwa wa.
Hallelujah.
Amen.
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 Amen. In Jesus' name.
Amen.
Jesus' name.
Fire.
Amen.
Our Lord is good all the
All the time.
All the time.
Ọ̀tá gbọ́kàn sókè lórí Nàìjíríà, já fọkànbalẹ̀, Ọlọ́run ti gbàkóso. Ó dẹ̀ ti gbà sí ìròyìn ayọ̀ la máa máa gbọ́.
Amen. Amen.
Kò ní síkú ikú wọ̀ọ́wọ́ mọ́ in the name of Jesus Christ.
Amen.
Ẹ yá ṣòro ọ̀fẹ́ papọ̀. God bless you. Ọlọ́run àbùkù wa o. Àfi àkókò wa sílẹ̀ láti gbàdúrà fún Nàìjíríà.
Amen.
Oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa.
Ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tẹ̀mí mọ́, kó sọ̀kalẹ̀ bí àdàbà, kó máa bá wa gbé, kó sì jìbọ̀ wá, kó pa á láyà àtọkàn mọ́, ọkàn ẹni tó sinmi lé Olúwa, nítòótọ́, ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, a sì máa gbélé Olúwa láyé àti láéláé.
Ọlọ́run,
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Akọmọ̀nà wa, bá ṣe ń kàrún wọn ṣiṣẹ́ nínú agbára inú ayé wa. Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run. Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run yẹn di rírí fún wa. Ó sì ń fún wa ní ìsinmi káàkiri lọ́wọ́ gbogbo ìjà. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
And we shall prosper.
Èmi àtàwọn ọmọ mi àti ilé mi àti orí òkè yìí, a wà níwájú Ọlọ́run.
I and my family shall seek the Lord and shall find him.
Bá ṣe ń wá Ọlọ́run lọ́sàn-án àti lóru, Ọlọ́run Olúwa Olódùmarè ń di rírí fún wa.
He will give us rest on every side. He will teach us and
Ó fún wa ní ìsinmi káàkiri, ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere.
I and my family will seek the Lord and we shall find him.
Àti èmi àtàwọn ọmọ mi àti ilé mi àtẹbí mi àti ìjọ Ọlọ́run, a wà níwájú Ọlọ́run lọ́sàn-án àti lóru. À ń wá Ọlọ́run yẹn lọ́sàn-án àti lóru. Ọlọ́run yẹn dẹ̀ ń di rírí fún wa. Ó dẹ̀ ń fún wa ní ìsinmi káàkiri ní gbogbo ọ̀nà. Ó ń kọ́ wa ní ìgbésẹ̀ tá a máa gbé, a sì ń ṣe rere. Ní orúkọ tí Bàbá àti tọmọ àti tẹ̀mí mọ́. Amen.
Amen.
Amen. Amen. In Jesus' name. Fire.
Amen.
Praise God.
Hallelujah.
Our Lord is good all the time.
All the
Ẹ jẹ́ ká hallelujah méje sí ọba àwọn ọba. Praise God.
Hallelujah.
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 Hallelujah. Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Our Lord is good all the time.
All
Thank you. God bless you.